Èmi máa fún yín.
Ìyẹn kọ́ bíi tí yín kọ́. I just want to talk to him. Ẹ bá wọn sọ̀rọ̀ pé kó fún mi nǹkan tí mò ń bí wọn.
Ẹ dẹ̀ mọ̀wọ̀ ẹ̀gbọ́n yín tó máa ní mò ń dá sáàárín ẹ̀gbọ́n àtàbúrò nsìn. Mo mọ̀ wá gbọ́ tèmi o.
Mo mọ̀, torí ẹ̀ náà ni mo ṣe fẹ́ sọ. So ẹ mọ̀ pé ẹ̀yin ẹ̀dẹ̀jọ jí, ẹjọ́ sùn láàárọ̀, ẹjọ́ bọ́ta ni. Mo dẹ̀ rí smile lójú ẹ̀yin méjèèjì. So ẹ bá mi.
Ah, o tí lọ ni.
Mi Mo ṣe bá ọkọ mi sọ̀rọ̀.
O tí lọ ni. Kí ló ń sọ?
Nípa nǹkan tí ọkọ mi ń bẹ sọ ni orí fáwọn.
Ó ti rojọ́ fún ẹ.
Mo rojọ́, mo kàn ní kó bá yín sọ̀rọ̀ ni.
Rojọ́ ọkọ ní kó bá mi sọ. Má dà lóhùn tí ẹ jáde.
Mo ti mi bá mi fún wọn náà, ó ṣàmọ̀pọ̀ ní ìdẹ tó ń bá ní ìdẹ wọn ní wọ́n bẹ.
Baby, má dà sí fílẹ̀. Má dà sí. Ó ṣe bẹ́ kó wọnú àpò mi kó wá fà jáde. Òwe ìjókòó bí ẹni tí ò tiẹ̀ níbi tó fẹ́ lọ léni rárá. Fílẹ̀ tí ẹ jáde, jẹ́ kí n máa lọ.
Mo ní bá ní kò consider wọn.
Mo ní kó má dà sí. Ah! Ó ṣe fẹ́ fún lọ́wọ́ rẹ̀ ni. Má dà sí. Just take care of yourself and be good. Hmm?
Nǹkan tó fẹ́ bí.
Are you going? Are you going?
Fún àti ń lọ, ṣẹ́ ní tẹ́lẹ̀ wọn.
Huh. Ó ṣe.
Àǹtí tí wá, ẹ má worry, nǹkan tí a bá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, á fún yín.
Ẹ mọ kó tún ṣẹlẹ̀, èmi ò tiẹ̀ fẹ́ látọwọ́ yín, mi ò fẹ́ kankan látọwọ́ yín, ohun ogun ni mo fẹ́, mi ò fẹ́ títí yín.
Àǹtí tí ṣe rí pé mi náà ń jáde, ẹ sọ fún mi kó tẹ máa fẹ́, ọkẹ́ pè mí lórí fóònù, ẹ jẹ́ máa gbé yín lọ. Ṣé ẹ tí lọ ni?
Ẹ̀yin náà jáde.
Mo jáde, mo fẹ́ lọ sọ̀tà àwọn ọjà mi kọ̀ọ̀kan ni.
Ah, okay.
Ẹ tí lọ.
Mi ò tí lọ.
Adélé bá yín lọ. All right.
Ẹ̀yin náà tún lọ.
Máa pè yín.
Ha! Mo ṣe tọkọtìyàwó kò tí ì dé báyọ̀ báyọ̀ báyọ̀, I need that money. Ah! God.
Ẹ jọ̀ọ́, ẹ dúró ná. Kí ló máa ń ṣe yín gan-an? Ẹ kí ni problem yín gangan? Tí èèyàn bá gbé iṣẹ́ fún yín, ẹ máa sọ wípé wọn ò gbé iṣẹ́ fún yín. Mo gbé iṣẹ́ fún yín, mo san owó fún yín tó pé pérépéré, ẹ dẹ̀ ṣe iṣẹ́ mi. Ẹ ní bẹ̀rù Ọlọ́run o. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run kankan rárá ni. Ìkà ni yín. Báwo ni mo ṣe máa gbé iṣẹ́ fún yín tí mo máa sanwó pé pérépéré fún yín, tẹ́ gba owó yín tó pé, tí ẹ dẹ̀ ṣe iṣẹ́ mi? Ẹ mọ̀ nǹkan tí mo máa sọ fún yín, ẹ dá owó mi padà. Bẹ́ẹ̀ ni, ẹ dá owó mi padà. Ó ti dá, ẹ dá padà, ẹ dá padà, ṣé ti gbọ́?
Madam, ẹ máa ṣe sùúrù mà. Mo mọ̀ pé àwọn people yẹn lè stress èèyàn, but ẹ máa ṣe sùúrù.
Ẹ gbà mí, báwo ni mo ṣe máa gbé iṣẹ́ fẹ́yàn tí mo dẹ̀ máa san owó pé fún ẹni yẹn tó máa gbà pérépéré lọ́wọ́ mi tí ò dẹ̀ ṣe iṣẹ́ yẹn? Ṣé ẹni pé ẹni yẹn kò ní bẹ̀rù Ọlọ́run?
Ìkà ni wọ́n, abatẹnijẹ́ náà pẹ̀lú wọn. Ìkà ni wọ́n, bá ṣe máa ń ṣe nìyẹn.
Ah, wo orí ẹ yọ, ó tiẹ̀ gbọ́dọ̀ dá owó mi padà ni.
Ó máa dá padà. But tẹ́ ẹ bá mind, mo lè introduce èèyàn kan sí yín.
Ẹ fẹ́ introduce èèyàn sí mi? Sórí ẹni yẹn máa pé ṣá?
Ma, Mr. Gbọ́tèmi, very reliable man. I can vouch for him. Mo dẹ̀ assure yín pé kò ní let wa down.
Huh?
Yes, ma.
Tó bá ti sọ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Okay, ma.
Jẹ́ ká try ẹ̀.
Oh, that's good.
Mo trust ẹ.
All right, ma. Mi ní disappoint yín, ma.
Thank you.
All right, ma.
So kí ni?
Ọ̀rẹ́ mi, èló wá là ń sọ ń pẹ́ gangan?
750K ní o.
Ah, ṣó wàá fi pé 750K yẹn pọ̀ ṣá?
Èmi náà mọ̀ kó pọ̀. Mo ti bá wọn sọ sọ́tún, mo ti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n. Gbà tó ilẹ̀ gbọ́tọ́ ní pé 750 làwọn máa gbà, kí la máa wá ṣe? Business wa tó move ni. A dẹ̀ ní láti rà kíákíá.
Ó má dẹ̀ yẹ kó bá wọn sọ̀rọ̀. Bá wọn sọ̀rọ̀ nígbà tó jẹ́ pé ọwọ́ wọn náà láti ń rajà. 750 pọ̀. Bóyá kó gba 400,000 lọ́wọ́ wa.
Ah. Mo ti bẹ̀ wọ́n pẹ̀lú 500. Mo bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n. Ó fagídí kólẹ̀ ní pé 750 lòún máa gbà jálẹ̀. Kí la máa wá ṣe?
Ah, kí wàá mo fẹ́ ṣe báyìí?
Òye mi náà mo ṣe wá bẹ́ẹ̀.
Bóyá tí bàbá ìbá dé, máa sọ fún pé kó yá mi. Torí pé kí ni, mi ò gbúdọ̀ sọ fún pé kó fún mi ní owó lásìkò yìí. A máa ní pé èyí tó ń kówó lé ńkọ́. Àwọn business tí mo ní mo fẹ́ ṣe tí ó kówó lé àti ìrówó àti ìrèrè. Mo tún ti fẹ́ ní kóun fún mi lówó mi. Tó bá dé, màá ní kó yá mi.
Ò ní problem tí Ọlọ́run ti fún lọ́kọ àlùbáríkà. Ṣé àwọn máa ṣe yọ̀tọ̀ mi kó máa gbádùn?
Wo jọ lọ. Èló la máa wá dá báyìí?
375 la jọ máa pín, but jẹ́ kí èmi mú 350 kí wọ́n san 400. Ká jọ fi kàn báyìí.
Hello, wẹ́nu ẹ̀bùn yín sọ̀rọ̀ 675, 675. Ṣo fẹ́ gbọ́? Business lélẹ́yìí, business before pleasure. Ṣo fẹ́ gbọ́? 3375 yẹn, òun lájọ máa dá because business before pleasure ni. Okay? So kí ló fẹ́ jẹ, ọ̀rẹ́ mi?
Indomie tó.
Hello, Slashy. No, I understand you. Kí ló dé tó ń avoid àwọn calls mi láti jọjọ́ ẹ̀? No, what I want ni pé mo fẹ́ kémi àti ẹ ríra. Let's see so we can settle everything. I understand, I understand. Okay, you know what? Let me give you a location so èmi àti ẹ máa pàdé ńbẹ̀. And I promise you we'll settle everything once and for all. Sure, I promise, I promise. Okay. All right there, thanks. Okay. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé mi ò ní fẹ́ ka hold oyún ilé, so màá fẹ́ kó terminate ẹ̀. But I promise you, after this one, ètò bá máa lẹ́yìn ilé, mo máa ṣe everything tó yẹ kí n ṣe lórí ẹ̀. I promise you that.
Mo ní choice. Tó bá sọ pé kí n ṣe, kò sí wàhálà, I will do it for you.
That's why I love you.
Kò sí problem.
That's why I love you.
Àgbàlá o.
Ẹ̀gbọ́n mi, òun
Báwo ni? Slashy.
Ó ti lóyún.
Ẹ pẹ̀lẹ́ sà.
Okay, ah, ẹ ra sà, Ẹ káàsán, ẹ ra sà, yes sir, yes sir, ẹ ra sà.
Ẹ ra sà.
Aunty, ṣé wọn kì í? Okay,
Ó ti lóyún àbí kẹ́mi?
Ah, ah, ó ti wà ń bẹ̀.
Tí lóyún.
Ẹ ra sà.
Ah, ó ti wà ń bẹ̀.
Slashy, ẹ tó fẹ́ lóyún rẹ̀.
Àwọn ni, àwọn ni.
Ah, àná mi. Ẹ pẹ̀lẹ́.
A kú palẹ̀ mọ́.
Ọlọ́run. Ẹ kú gbogbo ẹ̀. Ó ti lẹ má fọ́, ó ti lọ bẹ́ẹ̀. Àgbà list yẹn kan.
Gbogbo ẹ̀ mo ti kọ, ẹ̀gbọ́n mi.
Ẹ má worry.
I don't get me, understand yín.
Ẹ má worry. Slashy, jẹ́ kó rí ẹ pé o kẹ mọ́jọ́ ọjọ́ tó máa confidence fún wọn ni o tọmọ aráyè wà. Ó máa kó sẹ́ni ẹ̀ sí ẹ já lọ. Wọ́n bá dẹ̀ ti bí ó yá mọ̀ pé ègún ìdílé ni kò ṣẹ́yún já lọ.
Kì í ṣẹ́yún bí kò mọ̀.
Ẹ bàbá yìí.
Ok.
Ọ̀nà àmọ̀ ẹ̀ ń ṣe gan sà. Ọ̀nà àmọ̀ sà.
Ṣé agreement mi àti eléyìí sí? Kí ló ṣẹlẹ̀? I don't understand you anymore.
Ẹ̀gbọ́n mi, tí mo sọ fún ẹ nígbà yẹn nìyẹn, mo ní láti sọ fún wọn.
So ṣọmọdé ni ẹ ni?
Kí wọ́n lóyún kí n lọ kú àbí?
O ò lè kú náà, wọ́n ti máa sọ pé kò ti lóyún, pé kó sọ fún wọn náà. It's between me and you.
Èmi ò lè ṣẹ́yún o.
Ah, ó máa ṣe eléyìí ni o. Sí, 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 hello, ebi àti ẹ máa jà o. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ṣe tó àti ń ṣe àní second wife. Kí ló ṣe tó ṣe bẹ́ẹ̀ yẹn?
Ìgbà tó ń ṣe gbà yẹn, tó ń ṣe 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 ṣe, tó ń lo condom, ṣé mo sọ fún ẹ ni? Ṣé mo sọ fún ẹ ni?
Ìgbà tí mo ń lo condom, ìgbà tó ń dùn mọ́wọ́, o sì lè máa lo condom fún mi. O lè sọ bẹ́ẹ̀ fún mi gbà yẹn. See, see, there is a problem on ground. Mi ò lè gba oyún. Ohun tó bá máa ṣe ló máa ṣe.
Mi ò lè Mi ò lè ṣẹ́yún o.
Kí ló máa
Wọ́n sọ bride price mi, mo ò lè ṣẹ́yún o.
kí ni?
Mo ò lè ṣẹ́yún, wọ́n sọ bride price mi o.
Wọ́n sọ kí ni?
Mi lè ṣẹ́yún o. Mi lè ṣẹ́yún o.
A máa bọ̀, jẹ́ ká lọ náà, ẹ jẹ́ ká lọ. Rọra ń bẹ̀ yẹn, rọra ń bẹ̀ yẹn. Ṣé máa kọjá, máa kọjá.
Yes, yes, I want it. Ma. Sure, okay, ma.
Wow. What's her name?
I'm Gbọ́tèmi.
My name is Femi George.
Gbọ́tèmi.
Yes.
Oh, company yín pẹ̀lú àwọn companies tí wọ́n submit proposal sí ọ̀dọ̀ wa.
Yes, àwọn láti Bojaj Company.
Mo like iṣẹ́ yín.
Ma, wọ́n ti submit iṣẹ́ nǹkan fún wa, ma.
Actually, I must submit àwọn iṣẹ́ tá a ti ṣe so that ẹ mọ̀ pé a capable.
Bẹ́ẹ̀ni, exactly.
We'll do that. We'll do that.
We do exactly. We submit it.
Come on, kí ló ń ṣe? Ṣé wo ò rí bí wọ́n ṣe rí? Ṣé o mọ̀ pé iṣẹ́ wọn máa dà ni? Wo wọ́n náà, wo bọ́n ṣe rí náà.
Ah.
Yeah, yes,
We've been doing this for years, honestly. Iṣẹ́ tá a máa ń ṣe ni tí a dẹ̀ máa ń convince àwọn clients wa. We do very well. A máa ń ṣiṣẹ́ tó dáa.
Ó ga. Okay, ẹ jẹ́ ká lọ inspect project tí à ń ṣe lọ́wọ́.
Okay.
Congratulations.
Congratulations, sir. Congratulations, sir. All right.
After you, sir. Sorry, ma.
So, oh, it makes sense. Go. Very nice place.
Slash. Ìwọ nìkan ni mo ní mo fẹ́ bá discuss. Why táwọn ilé tó fi tẹ̀lé ẹ wáyé?
Ẹ̀gbọ́n wa lélẹ̀, wọn ò lè dá jáde. Ẹ̀gbọ́n mi ló sọ pé kó tẹ̀lé mi. Agbèrò tẹ̀ ní o, agbèrò ni. Wọn ò lè dá jáde. Ṣé wọn pé mo lóyún?
Nǹkan tí mò ń try láti jẹ́ kó yé ẹ ni pé this is a privacy. Ó láti jẹ́ láàárín mi àti ẹ la máa ti discuss ẹ. Kò ní kí anybody tún máa tẹ̀lé ẹ káàkiri. Mi ṣáà lè gbé ẹ sálọ àbí mo yẹ mi ṣáà lè pa ẹ jẹ.
Àwọn family mi lélẹ̀ náà. Last born wa lélẹ̀ ṣáàrí wọn. Àwọn family mi lélẹ̀ náà. So nǹkan tó bá fẹ́ sọ ẹ sọ báyìí. Wọ́n gbọ́.
Nǹkan tí mo fẹ́ ká discuss náà ni nípa ọ̀rọ̀ oyún torí ó mọ̀ pé mi married person and kò dé easy fún mi láti keep ìyàwó mi síta. Although mo yìí máa fẹ́ ẹ o, but this time around mo fẹ́ ká kọ́ terminate oyún yìí kí n ra kó bẹ̀, so next one tó bá máa ní, then màá mọ ṣe máa ṣe arrangement láàárín àwọn family, so everything á lè wà okay. Ti yẹn ṣe so nǹkan tí mo fẹ́ ká ṣe náà nìyẹn, kókó kọ̀ sí ẹ̀ bá mi ṣe oyún ilé ìpínlẹ̀ kúrò bẹ̀, so á lè work other ones perfect.
Mi lè ṣẹ́yún o. Mo ti sọ tẹ́lẹ̀, mo lè ṣẹ́yún o. Mo lè ṣẹ́yún o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kúkú le. Èmi náà ni mo ní kí bọ̀dá mi lọ́wọ́ tí mo lè bá wọn sọ̀rọ̀ tán dẹ̀ máa gbọ́. Àmọ́ tẹ́ bá fẹ́ kí kinní yìí kó má cast rárá, ẹ kàn tẹ owó tá máa fi lọ yọ. Kò ń ṣe owó tó pọ̀ náà, 5 million ti tó o, gbà mélòó wọ́n ti yọ tán.
5 million.
Ah ah, ṣé ó pọ̀ ni?
Oyún lásán ló ní.
1, 2, 3, 4, 5 million pọ̀. Ṣé ẹ fẹ́ ká gbé ẹrù wa ká máa bọ̀ nílé?
Ó ní gbogbo frapapa gan, àníkẹ́ ẹ tẹ́wọ́ kẹ́ ṣòwò ńlá.
Wọ́n ní sùúrù, àwọn ọ̀tẹ̀ kí ní sùúrù.
Ẹ wá wà lójú mi o, èmi apá ẹ̀gbọ́n o, apá ẹ̀gbọ́n o, yóò fẹ́ wéré o. Àníkẹ́ ẹ tẹ́wọ́ ńlá kẹ́ ṣòwò ká kùn mí báyìí, ẹ̀kọ́ ló ń dẹ wọn, kí ló ṣe?
Tẹ́ ẹ bá máa ṣé mo lè lọ ṣe ìfọ̀fúnra mi kí n gbé lọ sí hospital kan bá mi?
Why tẹ bá ṣe fúnra why? Kí ló dé? Ṣe fẹ́ lọ pa ni? Ẹ fẹ́ lọ fi renew owó yín?
Mi ò lè pa. Okay, no problem. Mo ti gbọ́. Ẹ mo tó máa ṣẹlẹ̀ pé ẹ babe, tí kì í fún wọn ní ₦3 million kẹfì lọ yanjú everything, ó mọ̀ kó pọ̀ lọ́dún time yìí.
3 million tó náà, ó ti ní wọn tó.
Àbúrò.
Kò lè tó.
A máa gbà bẹ́ẹ̀, ó ti tó. A máa gbà bẹ́ẹ̀. Ah, sọ fẹ́ kó ká wo. The more tó bá ṣe ń grow, lówó yẹn ṣe máa pọ̀ sí tó yìí wà ní kékeré yẹn, ká tètè lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe, wọ́n sàǹfọ̀rọ̀ kó kúrò ńbẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ tẹ owó mi.
3 million.
Ẹ tẹ, ẹ tẹ.
Fún mi wà lọ́wọ́ yẹn, check ẹ̀ fún mi.
Ìwọ jẹ́ ká kúrò.
Ká kó ògbò mi ò tí ì rà láti kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin gba tí sáko sí ẹ kí dáadáa lẹ bá wí.
Ní sùúrù.
Ẹ fẹ́ mi lọ́wọ́ jáde kí gan mi ṣe ní ìrànjú. Ẹ fẹ́ mi lọ́wọ́ jọ. Ẹ tẹ̀ síbẹ̀.
Ṣìṣàṣọ kan sóhun náà.
Ẹ wá ìbá pẹ̀gbọ́n o, gbogbo èrè lèmi ò ráyè sí o.
Ní sùúrù, ọmọ calm down, ọmọ àṣẹ bẹ́ẹ̀ fẹ́ ṣépè fún ẹ, calm down, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ tẹ̀wọ́ ńlá.
Ẹ ṣe táṣọ fún. Ah, ọmọ mi 200K.
Yes.
Ṣé ká káàsì ẹ̀ ní ṣé ká pélé?
Yes.
Ma.
Mm-hmm. What's wrong? Oh, okay. Thank you. Ó lè máa lọ.
Okay, ma.
Ẹ rà ma. Ẹ rà ma.
Yeah.
Yes, ma.
You're looking good.
Thank you, ma. Thank you.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Company yẹn ló máa gba iṣẹ́ yẹn.
Ah, thank you so much. Ẹ ṣé gan. Thank you so much.
Come on, kí ni? Lẹ́yìn kó tó lọ, máa make sure pé mo sign check yẹn.
Ah, thank you so much, ma.
Mama, kí ni?
Ah, no. Ah, No.
Kí ni?
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù mà, ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù, ẹ stop ẹ ma. Kí ló dé? Ẹ stop ẹ, respect ara yín náà. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Calm down now.
Ẹ jẹ́ sáré rọ fáńdù mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Mi ò fẹ́ disrespect yín, mo dẹ̀ rọra sọ fún yín, mo rọra sọ fún yín, ẹ dẹ̀ ń fà mí. I don't want to do this, ẹ jọ̀ọ́. Ẹ má ever jẹ́ kí ló lè ṣẹlẹ̀ láàárín mi àti yín, please. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ wa bá ṣe ń ṣe náà.
Relax. Eh? I like you now.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I can't.
Madam, madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please. Tó bá jẹ́ irú nǹkan tẹ́ fẹ́ fi lọ̀ mí nìyí, mo sorry, mi ò ní interest. I won't do it.
Má ṣe báyìí. Go.
Okay, sir. No problem. Ma get back sí yín. Thank you, sir. Yeah. A ṣì lè supply eléyìí.
Okay.
Eléyìí náà a ṣì lè supply.
Okay.
Alpha tí woman tí a fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ yẹn, kí ló ń ṣẹlẹ̀?
Actually, ọ̀gá, woman yẹn orí contract yẹn la ṣe wà báyìí. But ó dàbí woman yẹn ó fẹ́ ní kankan ṣe pẹ̀lú guy yẹn.
Ó fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú guy yẹn? How? Kí ni nǹkan tó fẹ́ ní ṣe pẹ̀lú ẹ̀?
Pé ó ní interest. Yeah.
Woman yẹn ní interest.
Owó, yeah, exactly.
Kí ló tí Dayọ̀ show interest padà sí woman yẹn?
Married man ni, so mo feel pé kan tó.
So ẹni tó bá ti jẹ́ married man nísìnyí kò lè ṣe ránù. So ẹ̀ṣẹ̀ ní kí married man ṣe ránù. Àti pé èyí tóun fún ẹ ṣe yẹn kì í ṣe ìranù náà ń pè é. Ṣe bí woman yẹn kàn fẹ́ nǹkan lọ́wọ́ ẹ̀ ni. Nǹkan tóun ní kó fún woman yẹn, nǹkan táwa fẹ́ gbà lọ́wọ́ woman yẹn, à lè rí gbà sínú iléeṣẹ́ títí wa. Kí ló wá ń da dúró? Kí ló fẹ́ ṣe? Kò lè wà nínú yàrá pẹ̀lú woman yẹn kó lo 30 minutes. Kí wá ní wàhálà? So yẹn ló ń dìlé gbogbo iṣẹ́ tá a rí gbà lọ́wọ́ woman yẹn láti jọ yìí.
Òun ló ń dìlé báyìí.
Bọ̀ kí ló tẹ̀yìn boys yìí máa ń ṣe báyìí? Kí ló tẹ̀yìn ṣe báyìí? Ṣé rò pé eré ipá mò ń ṣe ni? Ẹ mọ etí èèyàn kankan gbà ní salary nínú yín ni. Ó better kó pé kẹ́ bá sọ̀rọ̀ o.
Àmọ́ tí ẹ bá sọ̀rọ̀.
Pé nísìn kẹ́ bá sọ̀rọ̀. Nǹkan tí woman yẹn bá fẹ́, tí woman yẹn bá fẹ́ kó wá lo 24 hours pẹ̀lú òun, kó lọ lò, kó gba contract wọlé fẹ́mi.
Màá bá, ẹ má worry, ẹ má worry. A máa bá sọ̀rọ̀. Máa pọ̀ ọ̀rẹ́ ẹ̀ gan kó bá sọ̀rọ̀. Ẹ má worry.
Bá mi inspect
Okay.
eléyìí.
Okay.
Bí a ti ti next week.
What is it? You people should stop calling me. Yes, stop disturbing me with calls. What is it? Mo ní mi ò gbéṣẹ́ fún yín mọ́. Kí ni problem yín? Why you disturbing me? Come on.
Madam, that reminds me. Àwọn tí a fẹ́ gbé contract interior decor fún and then the furniture works, wọ́n ti ń fi call disturb me. Wọ́n ní mo ní kí n rán yín létí mà.
But kí ni problem wọn? Why tó tún ṣe ń fi call disturb ẹ? Wọ́n ní mi ò gbéṣẹ́ fún wọn mọ́. Kí ni wàhálà wọn báyìí? Eh?
But ma, mo rántí pé ẹ̀yin àti Mr. Gbọ́tèmi ẹ ṣe ní meeting last time now. Ẹ dẹ̀ ti wà convincing enough. Ẹ tún sọ pé máa kọ check fún wọn lọ́jọ́ yẹn.
Exactly, yes. That's true.
Oh my goodness, oh my goodness. Why tí gbogbo yín ṣe ń fún mi problem báyìí? Kí ló dé gan-an? What is you people's problem? Kí ló dé?
Sorry, ma.
I said I'm not giving the job to them anymore.
Sorry.
Kí ló dé?
Understood.
Ah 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 ah!
Ẹ má worry, wọ́n máa supply yín. Wọ́n máa supply yín àlàáfíà, ìfọkànbalẹ̀. Ẹ nǹkan tí mò ń try láti sọ ni wípé, yeah, because I ti supply àwọn yẹn ní last week, so mo ti feel pé tó bá di week, then tẹ bá rántí, mo sọ fún yín pé èmi náà expect àwọn ọjà mi tó bá ti dé, orúkọ yín ló wà ní first list àwọn tí wọ́n máa kọ́ supply. Yeah, ẹ fọkànbalẹ̀, kò sí problem, kò sí problem ma. Okay, ẹ ṣé ma, thank you ma. Yeah.
Hi, Chairman.
Báwo ni?
Ẹ káàárọ̀ sir.
Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ woman?
Lórí ọ̀rọ̀ contract yẹn náà ni sir.
Okay.
Contract yẹn ti bọ́ sir.
Contract woman yẹn ti bọ́, so àgbà mọ́.
Àtọ̀ sir.
Kò wọlé sí company wa mọ́.
Àtọ̀ rárá.
Kò lè dọ́wọ́ wa mọ́.
Àtọ̀ rárá.
Okay, ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nísìn? Lọ bá mi prepare sack letter olórí burúkú yẹn.
Oh, problem, sir.
Ẹ wo, ẹ má yẹ kó dénú ọ́fíìsì rárá kẹ́ tó fún un, bóyá kẹ̀dẹ̀ send ẹ̀ sí mail ẹ̀, kó kọ̀ wá sọ́fíìsì kó wá gbà. Ẹni tí ò bá mọ iyì ọlá, tí a bá gbé sínú ọlá, rádaràda náà ló máa máa ṣe. Ó ń túmọ̀ sí pé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yìí, kò mọ bó ṣe ń ṣe, bóyá ó fi pé mò ń jalè ni. So kò lè nǹkan tó ní kò lè fún èèyàn kó fi gba nǹkan táwa fẹ́ wọnú company yìí, kí gbogbo akájọ máa jẹ mùláì, kò lè ṣe bẹ́ẹ̀. Home tó ń claim yẹn tí ò fẹ́ kó bàjẹ́ yẹn, ẹni kó padà sílé yẹn. Married man yẹn kó wá lọ máa ṣe full married man nílé nísìn.
All right, sir.
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, ẹ lọ prepare sack letter.
All right, sir.
Tètè wá bá mood jẹ́ kí mo tẹ̀.
All right.
Láti àná tí mo ti rí sack letter yẹn, mi ò lè sùn mọ́jú, Gbọ́tèmi. Mo kàn ń ronú ni. Mo rò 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 rò. Àbí kì í ṣe ibi iṣẹ́ yẹn ni? Tó jẹ́ pé kò sí oríyìn tí wọ́n ń gbé fún ẹ ń bẹ̀. Àìmọye award ló ti gbà níbi iṣẹ́ yẹn. Tí ọ̀gá ẹ̀ dẹ̀ máa ń sọ wípé ìwọ ni number one ní tó ń gbà síbi iṣẹ́ tó ń ṣiṣẹ́ takuntakun. Ah, ah. Tí n bá máa kà á ti tó bí award márùn-ún tí wọ́n ti fún ẹ ní iléeṣẹ́ yẹn. So why the sudden change? Tí èpo ẹ̀pà tí ẹ wá di ohun àǹjírí fún wọn. Àárín yẹn ò yé mi o.
Baby, Ọlọ́run ọba mọ̀ pé mi ò ṣe ilé iṣẹ́ yẹn anyway. Mo kàn lè rántí. Ó lè jẹun, ó dẹ̀ lè má jẹun. But nǹkan tí mo rántí last ni wípé iṣẹ́ kan wà tí company wa ń tá ń press láti gbà. Condition tó wá fún mi láti fi gbàṣẹ́ yẹn wọ company mi ò lè ṣe. Yeah. Ẹ̀jẹ̀ kan mọ̀. Bóyá torí ẹ ni o, tó bá jẹ́ fún mi tí ẹ mọ̀, mi ò fẹ́ mọ̀. Because níbi tí mo bá dé yìí, just like you said, mo ti serve wọn ní company yẹn now.
Yes.
Mo dẹ̀ mọ̀ nǹkan tí mo ṣe, mo mọ̀ contributions mi. But whatever, wọ́n ká ẹni tí wọ́n ní. Yeah, Ọlọ́run á tẹ́ rug. Bàbẹ́.
Má sáré conclude bẹ́ẹ̀ yẹn náà. Gbọ́tèmi, ṣé wàá jẹ́ kí n lọ bá ọ̀gá ẹ̀? Ẹ kí n lọ bẹ̀ wọ́n. Bóyá wọ́n á lè sọ nǹkan tó ṣe.
Bá kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ah, ṣé secondary school ni mo wà ní tí màá máa pe parents mi àbí guardian mi kó wá lọ bẹ̀ principal lórí kíni? No, forget it. Gbàgbé ẹ̀. Gbàgbé ẹ̀. Ẹ ká fi gbogbo ẹ lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á ṣe ètò dáa fún gbogbo wa. No.
Ṣó ti yàtọ̀ nìyẹn?
Go water. Evening.
Àbí kí ni gbogbo orí burúkú yìí náà? Kí ni lady yìí ń bá mi sọ lórí fóònù? Ah! Guy, ó mú I dey vex, inú bí mi gan ni o. Aṣabi ni now. Aṣabi na very stupid girl.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ, I dey call Aṣabi say I need money, pé mo fẹ́ fowó ṣe nǹkan kan. Ó dẹ̀ sọ pé lónìí mo ní mo tẹ̀ tó bá tiẹ̀ send bí 1 meter sí mi.
Okay.
Okay, ó lóun ò ní 1 meter. Ó yá ṣe 500. Ṣó lè believe pé nuisance ọmọ yìí sọ fún mi pé 200,000 lòun máa send sí mi? Owó kíni? Ṣojú owó ẹ̀pà àbówó gúgúrú àbówó kíni? ₦200,000. Pẹ̀lú gbogbo wàhálà tí mo ń ṣe fọ́mọ yìí, you know as I dey do this girl work.
Ẹ sì gbà náà wèrè, wá sì gba 200 yẹn, wá sì sin sára. Wá gbà náà, wá bóyá máa yin díẹ̀ díẹ̀ tí òkú máa fi jáde ní tèrè èjì tèrè, wá sì gbà náà.
Kí ló ń sọ lẹ́nu bọ̀bọ̀ yìí?
Oko ni mo sọ kó
Kí ló ń sọ lẹ́nu? Ṣó máa dúró iṣẹ́ tí mo ṣe? You know how I take dey do this girl? You know how I take dey do this girl?
Bọ̀bọ̀, ó sì máa gbà akọ àpò lẹ́gùn kọ̀wó, wá sì kọ́kọ́ gba 200 yẹn náà. Kí ló tó ṣe báyìí? Ṣé ó easy ni wọn ò ní ni? Ó easy ni wọn ò kó bá 200 jọ. Kí ló tí wọ́n béèrè owó lọ́wọ́ ẹ̀? We dey tell you say you go collect money first àti àti yẹn guide. Ìyẹn sì bọ́ọ̀lù, ó sì lọ club, a ṣe máa tọ́nà wọlé, a ṣe máa ṣe ọmọ ọmọkùnrin, a ṣe máa ṣẹ́wó, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé kíní, láì gbogbo ẹgbẹ́ náà.
Ṣé orí pé o wà selfish?
No.
Owó tèmi fẹ́ gbà tí mo fẹ́ fi ṣe nǹkan gidi sínú life mi, òun ló sọ pé ká kó lọ sí club ká lọ fi bọ́ọ̀lù yìí.
Jọ, nǹkan gidi wo ló fẹ́ ṣe ni?
Jọ, ọmọ ní bùkátà náà, mi ò jọ ẹ̀ náà, ìwọ ọmọlé olórogún. Na you know, yes now. Ọmọlé olórogún ní ẹ̀wọ́ ló mọ̀ nǹkan tó fẹ́ fowó ṣe.
Má bínú, ẹ̀kú eégún tẹ máa ń gbé lágbolé yẹn, èló ló ń ta ọ̀pá kan?
Èmi ò mọ̀.
200,000. Tẹ bá tiẹ̀ ní gbogbo ní pẹ̀lú ẹyẹ máa ń rìn nù rẹ̀, ó pa 200,000 ní mẹ́. Ó ń pa náà, ó wá jókòó ní kò mọ́ fún ẹ 200,000 kò fi guide, ó tún ṣe bí wèrè. Gbà bẹ́ẹ̀ kó gbójú jáde kó jẹ́ kí weekend dùn fún wa.
Wetin ni kí n gbà? Bọ̀bọ̀, kí ni kí n gbà?
200,000 gbà.
Ní kí ni kí ni?
Wá, wá, wá.
Ṣe.
Wá rí ìsì, wá, wá, wá.
Kí n gba 200,000. Tí bá
Babe, what's up?
O ebi ò pè mí tèmi, I dey vex right now, no wan chop anything, abeg.
Jọ, bá ń bóúnjẹ mi, bó tiẹ̀ mọ́ bó papọ̀ máa lò ó, ebi ń pa wọn kó lọ mí gan, ọ̀gá mi náà lo oúnjẹ yẹn gan.
Kí ló sọ ń sìn?
Oko ni mo sọ pé ó yẹrí.
Wàá jẹ oúnjẹ tèmi.
Wàá jẹ.
Tó bá jẹ oúnjẹ yẹn, tó bá gbàgbẹ́ dọ́rùn pè mí lọ máa.
Ibọ̀ ló lóò jẹun sí wèé.
So ìyẹn wá ní pé kò jẹ oúnjẹ tèmi.
Ẹ calm down, mo máa serve yín.
Wàá ṣe oríire jàre ọmọlúwàbí. Fún ta ni? Fẹ́mi. Ìwọ ni.
Máa wo ojú five. Ìwọ já fún ẹja, máa fọ́ etí ẹ̀.
Jẹ́ ká jọ lò ó pọ̀.
Ẹ kò bẹ́. Ẹ gba 200, kò fún mi 150.
Lórí ọmọ yìí náà. Jẹ́ fún ẹ 20K.
Tó bá fún mi 20 wàrà pa bra.
Àpàbà náà, èmi fẹ́ tẹ̀
O tẹ́ kí ni? 150, 50.
Rárá, 50K jẹ́ fún ẹ.
50K, wáyé 50K wàá yọjú ni ò ní wọlé.
50K la.
O máa yọjú wàá rí.
Ọmọ yóò ju 50K lọ́jọ́.
Ó jù bẹ́ẹ̀, ah, ó jù bẹ́ẹ̀ lọ.
Níbo?
Ọmọ yìí tó fún mi last week ni.
Èló?
Ó jù bẹ́ẹ̀ lọ, ọmọ tó ní 400. Owó wà lọ́wọ́ ẹ̀. Ah, ọmọ ilé Ọmọ ilé ènìyàn fi bóyá erílẹ̀ mú nǹkan bẹ́ẹ̀.
ènìyàn ni.
Ọmọ ilé ènìyàn ló wà lọ́wọ́ ẹ̀.
Irọ́ ni o.
Ah, Ọlọ́run kan fẹ́ kí
Lájọ́ pọ́nmọ lérò orogún lòun náà.
Àwọn lówó lọ́wọ́ jọ máa sọ̀rọ̀ má gba 200.
Ẹ my dear WhatsApp.
Àlàyé tẹ́ bá débẹ̀, Ọlọ́run, àwọn yapa gan bẹ́ẹ̀. Àwọn tó pé tẹ́ bá ṣá wọn tó máa sanwó fún yín.
Omi ìfẹ́ gbogbo àwọn ọmọ yẹn, mi ò tiẹ̀ kò ṣe mí bí kí n lọ rárá sẹ́.
Àlàyé.
Bá ti ń rí àwọn ọmọ tó bá ṣe tán á sanwó fún yẹn, àwọn yẹn ó yẹ kí èèyàn máa sá fún wọn. Àwọn yẹn desperate ni.
Àlàyé, ẹ ká ṣe báyìí. Àwọn tí màá lọ gbé yẹn, mi máa tún sanwó fún wọn. Wọ́n lè sọ fún mi pé tí wọ́n bá ṣá yín tán, ẹ̀ wọ́n á tún sanwó fún yín.
Gbogbo àwọn ọmọ yẹn máa ń bà mí lẹ́rù, mi ò ṣe jáde, mi ò rò pé mo fẹ́ ṣe.
Àlàyé, mi lè purọ́ fún yín, mi lè mọ́fò fún yín. Òótọ́ ni mò ń sọ fún yín. Ẹ jẹ́ ká máa lọ bí tí mò ń sọ yìí.
Wọ́n dẹ̀ clean.
Àlàyé.
Ọkọ mi, ó jáde ni?
Kí ló dé? Mi ò tí decide bóyá mo ń jáde àbí mi ò jáde. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
No, kò sí, mo rò pé ó máa jáde ni. Àti pé ó dà pé mo gbọ́ pé olóòn lọ club.
Ẹ̀ẹ́n, ṣó ti rí? So ó mì pé gbogbo nǹkan tá à ń sọ ń bíbáyìí látàárọ̀, ó dúró síbẹ̀, ó kẹ́tì, ó ń gbọ́ àbí?
Rárá o, mi ì kẹ́tí o. Ọ̀rọ̀ club yẹn kan ló kàn tá sí mi létí, mo dẹ̀ ń bẹ dáná lọ́wọ́ ni.
Club ló ta sí ẹ létí tó fi ń bọ̀. Ṣó ti rí? Mo bẹ́ bẹ lọ́hùn, tó bá máa fẹ́ yàwó lá ojú ẹ̀ o, má sì gbé o. Gbogbo ẹni tó bá ti ṣìfẹ́ nígbèsí ayé ẹ̀ báyìí tó ṣẹ̀ṣẹ̀ gbé lálákọ̀ọ́kọ́ tí ẹ lè bàjẹ́ kó má rí ìṣàmọ́ o.
Àmín, àmín, àmín.
Èwo ni kí n fẹ́ yàwó kí n máa bá pàdé mi sọ̀rọ̀ nílé, kó máa bọ́ sí kọ́nà, kó máa kẹ́tí gbọ́ nǹkan tí mò ń sọ. Òun kẹ́tí. Tó bá wù mí ni màá fi life mi ṣe náà.
Bọ̀ tèmi, tó bá tiẹ̀ máa bá mi sọ̀rọ̀, kó ń ṣojú Mickey náà.
Má bá mi sọ anything. Má ok fún nǹkan tó sọ yẹn, mo tiẹ̀ wá ń jáde. Pàdé mi, já lọ. Já lọ jàre, já lọ. Já lọ.
Gbọ́ tèmi.
Dọ́tun lọ lọ, mi ò gbọ́ tiẹ̀ rárá. Mi ò gbọ́ tiẹ̀ rárá. Mo ń bá yàn sọ̀rọ̀, òun kẹ́tí. Wá fà mí padà.
Ṣé tó bá tiẹ̀ máa sọ̀rọ̀ sí mi ṣojú Mickey ni? Gbọ́ tèmi, Mickey, Mukaila, ìwọ ló máa wá mú ọkọ mi jáde lójoojúmọ́ ń bì. Má worry, máa lọ fi ẹjọ́ ẹ̀ sùn àwọn tó jù ẹ lọ. Máa fi ẹjọ́ ẹ̀ sùn bàbá Ògùn, máa fi ẹjọ́ ẹ̀ sùn MC Olúọmọ. Ìwọ ọmọ játijàti, nígbà tóun náà tó jẹ́ jàgìdì dọ́rọ́, ọmọ inú ẹ̀ máa mú jáde, á lọ máa rọ́ lọ́tí, á máa ra gbogbo nǹkan fún. Má worry, máa fẹjọ́ ẹ̀sùn àwọn tó ní ẹ. Mukaila ọmọ játijàti, mi ò ní jẹ́ kó débi mọ́, máa ṣe bí mọ́ ẹ.
Wọ́n lè ti bá pàrọ̀dé 3 million ló bá dé ẹ̀ tẹ́ sí mi.
1 million ni. Bàbá, 1 million bọ̀bọ́ yẹn tẹ̀ fún wa.
Àṣẹ fẹ́ máa lọ́gbọ́n fún mi ni. Tẹ bá ti gbọ́n jọ gbọ́n lọ, ẹ̀yìn kùlé òmùgọ̀ lẹ máa gbé o. Ẹ já wèrè ni.
A lè pa.
Ẹ gba 3 million, ẹ sọ fún mi pé 1 million, ṣé já wèrè ni?
Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ ta fẹ́ parọ́? 1 million ni máa yẹn fún wa. 1 million kò kọjá 1 million ni.
Àmọ́ dọ̀tí má dídé mọ́ yín lọ́rùn, máa yaṣọ mọ́ yín lára.
Rokim.
Ọ̀gá mi.
Lákè yẹn tẹ̀ fún mi.
Ọlọ́run ọtẹ tírí ẹyọ kan pẹ̀lú zero mẹ́fà.
Àbó lórí burúkú ni ẹ ni.
Ọlọ́run lórí burúkú lè yá. Ẹ kò sí wèrè ẹ̀ ní jẹ́wọ́ bọ̀rọ̀. Èèyàn tẹ́ 3 million fún ọ̀fẹ́ kẹ̀ ẹ́ ọ̀fẹ́ máa play mi. Mà minus kan sùn. Tí bá ti minus kan lára yín, ó yẹ máa jẹ́wọ́.
Wọ́n lẹ̀ ẹ̀gbẹ́ abiyamọ ni wọ́n náà. Wọ́n lẹ̀ abiyamọ ni wọ́n náà.
Ẹ jọ òun ni. Wọ́n ní náà.
Ẹ máa gí rẹ̀, ẹ máa gí rẹ̀. Ẹ ti gba 3 meter, ẹ tẹ̀ sọ́ba kì í.
Ó yá 7033 ó tẹ̀ sí mọ̀ má tẹ̀ bẹ́ẹ̀ yẹn má rojọ́.
Ọwọ́ ẹ̀ ló wà, ọwọ́ ẹ̀ ló wà.
Àjọmọ̀ kọ́ ni.
Kí ni mo rà?
Ẹ tún jiyàn lórí three ẹ tẹ́ náà.
Ọwọ́ ẹ̀ ló wà, òun ló máa tẹ̀ ẹ́.
Rokim.
Ọ̀gá mi.
Bá a mú kí ẹ.
Ìyá yín òkúta.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọwọ́ ẹ̀ ló wà o.
Ṣé Ọ̀gá mi.
Rokim. Fọ́kàn lórí wọn.
Eléyìí kò fọ fọ́ orí eléyìí.
Gbọ́ tèmi, mo rí nǹkan kan lórí fóònù mi tí mi ò dẹ̀ fẹ́ believe.
Kí ló ṣẹlẹ̀?
Mo rí àwọn alert kọ̀ọ̀kan lórí fóònù mi. Ṣó lọ yọ owó nínú àkáǹtì mi ni? Ṣó mú ATM mi dání ni?
Oh, èmi mo sáré yọ, mo sáré fi ṣe one or two things ni.
Ah ah. Báwo lo ṣe rí ATM mi? Ṣó sọ fún mi ni? Ó wá lọ yọ owó mi lẹ́yìn.
Baby, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà?
Kí ló dé tí mi ní sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ah, you are raising your voice. Ah, kí ló ṣe nǹkan tó bá ní èmi náà mo ní náà tó.
A ní mo ní kó yé máa sọ statement yẹn mọ́. Nǹkan tó máa ń bí mi nínú ọ̀rọ̀ èmi àti ẹni yẹn. Nǹkan tí mo bá ní ìwọ ló ní. Káṣẹ̀ wá ní nǹkan tá a jọ ní. Àbí èmi mo ní, ìwọ ló ní. Jọ, ó máa dúró owó tí mo ti ná fún ẹ. Láti ìgbà tó o ti sọ̀rọ̀ ẹ di handicap nulẹ̀ tí Tí ò rí bí gbà lọ, ó máa dúró owó tí mò ń ná fún ẹ.
Why are you talking like this? Kí ló ṣe? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
Jọ pẹ́ mi sọ̀rọ̀ jáde. Kí ló dé? Ṣé wọ́n fi owó rán mi sí ẹ lọ́rùn ni tí mi ò wá fi jíṣẹ́? Ó wá lọ mú ATM mi without my consent. Ó wá lọ yọ owó mi. Jọ, kí ló ń perú èèyàn bẹ́ẹ̀? Ó lè kọ́ ni.
Ah, ṣé máa jẹ́ ló lè ₦150,000 ni?
Ah! Ah! Gbọ́ tèmi, 150,000 ló pè bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pé kí n fẹ́ kí n ṣe nǹkan tó wà nínú mi fún ẹ lọ́sàn-án yìí, tí bá ṣe nǹkan tó wà nínú mi fún ẹ lọ́sàn-án yìí, wàá rí regret pé ọmọ mi rí. Èmi mo mú nǹkan tí màá ṣe ń sìn, máa lọ change password mi. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ṣó fẹ́ sọ mí dẹ́dun arinlẹ̀ bíi tiẹ̀ ni? Nígbà tó dé tún òtútù mọ́lẹ̀ mọ́lẹ̀ báyìí, ò ń já mi lólè, ò lọ mú ATM mi lẹ́yìn, ò lọ yọ owó mi lóṣè. Ṣorí ètò yọ yìí, ó kàn mí ní èèwọ̀. Nǹkan tí mo dẹ̀ máa bẹ́ẹ̀ fanu lẹ́yìn, bóyá kò bọ́ta, kó o bẹ́sẹ̀ sọ̀rọ̀, kó o lọ wáṣẹ́, kó o máa lọ láàárọ̀, kó máa dé. Bó tiẹ̀ tún ṣe jókòó láàárọ̀ Monday, ó ń bí mi nínú. Kí ọkùnrin kó wà nílé ayé yìí, kó má tiẹ̀ fẹ́ nǹkan ṣe fine, tó bá tiẹ̀ ti da tẹ́lẹ̀, tó tún wá rí bákan bákan, wàá tẹ̀sẹ̀ mọ́rìn ni, wàá wáṣẹ́ síwájú, ó ní máa jèmí lólè nulẹ̀. Tó bá yá ń sìn, wàá máa yọ tẹlifíṣàn ta. Tó bá yá, wàá gbẹ́kú ṣiṣẹ́ wa lọ́ta. Ọ̀hún fíríjì ń sìn, wọn ò save mọ́ nulẹ̀ yìí. Wàá rí nǹkan tí màá bẹ̀ fà. Àwọn gold mi kò save nulẹ̀ mọ́. Ó lè mo ṣáà máa ń rí tí bá dúró, máa wo gbogbo nǹkan tí mo wọ̀. Ó tún fẹ́ yọ, ó fẹ́ yọ, bó síta kó lọ wáṣẹ́. Ó lè. Ah, ah, kí ló dé? Ó dé frustrate nínú dé. Máa jí gbogbo nǹkan mi. Àǹtí Títí, ẹ̀gbọ́n yín ti fẹ́ pa mí. Ẹ̀gbọ́n yín ti fẹ́ sọ mí di ẹ̀dùn arinlẹ̀. Kí ló dé? Tí yóò bá tiẹ̀ níṣẹ́, èèyàn máa jókòó ara ẹ̀ jẹ́, á dẹ̀ máa gbàdúrà tí tọ́lọ́ máa fi ṣe nǹkan tó dáa fún un. Ẹ̀gbọ́n yín á lọ mú káàdì mi, á lọ withdraw owó mi, alert lè máa rí lórí fóònù. Tí n bá wá pe ẹ̀gbọ́n yín, tí n bá sọ fún wípé wọ́n yọ owó mi, ó lè ní kí n gbé tí ọ̀tún wá kí n kan tó sísè. Kò ní jẹ́ kí n sọ̀rọ̀. Kí ni mo ṣe fún un? Ẹ̀gbọ́n yín ti fẹ́ pa mí o. Ó dẹ̀ ti sú mi.
But kí ló ń sọ pé àwọn fowó ṣe?
Bí èmi náà ṣe ń bí nìyẹn. Kí ló ń fowó ṣe? Kò sí. Nǹkan tí mo kàn mọ̀ ní wípé tí ẹ̀gbọ́n yín bá jáde lọ, tọkọ mi bá máa wọlé lóru, gbogbo ẹnu ẹ̀ báyìí kìkìdá ọtí ni. Ó máa máa run ọtí ni. Tó bá wọlé báyìí, òórùn tí ó bá kó wọlé báyìí.
Bọ̀dá mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. At times sitting room mi ló máa ń sùn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé gbogbo nǹkan tẹ́ ṣe sọ sílẹ̀ yìí náà, inú lè ṣe ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. And again, ẹ mọ̀ pé téèyàn ò bá ti níṣẹ́, ẹ mọ̀ pé problem ni. Mo feel pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ is part of depression. Eh? He's depressed, please. Ẹ̀yin gangan ni màá bẹ̀ torí Ọlọ́run, torí iṣẹ́ tẹ̀ rí nǹkan tẹ̀ ń sọ fún mi, I am not happy. Inú mi ń bàjẹ́. Ṣé mo nǹkan tí inú mi ṣe ń bàjẹ́ ni pé ẹ̀gbọ́n mi tó máa ń fún wa lówó, tí ò sí nǹkan tí mo lè béèrè lọ́wọ́ ẹ̀ tí mi ò ní fún, òun ló wá dé pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sneak láti jí owó tí yín mú ATM yín, máa mọ tí yó, kí ló dé? Ṣó ti wá pọ̀ tó yẹn ni? Ṣó ti wá tó yẹn ni? I'm not happy.
Me too, I'm not at all.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan tí mi kàn rò ni pé gbogbo nǹkan láyé yìí ló ní ìdádúrà. We need to be very, very prayerful. And tọ́lọ́run bá dẹ̀ ti gbàdúrà wa tó bá ti ríṣẹ́ tó ti ń ṣiṣẹ́ ń sin, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Báwo ni ó ṣe máa wà tó máa yẹ pé ìyàwó ló ti ń fún ìyàwó ẹ̀, wá di pé ìyàwó ẹ̀ ló ń fún un? Ó máa mọ tí ó máa ronú, ó máa ronú.
Àǹtí Títí, àní tí ọkọ mi bá wọlé ńgbà mi, ó máa mess up gbogbo sitting room ni. Orí ẹ̀ náà dẹ̀ ló tún máa sùn. Kí ló dé? Ojú kan ń tì mí. Gbogbo owó ti tán ní account tán. Màá tún máa bọ́kọ mi sọ̀rọ̀. Jáde síta, jáde síta, kò ní dá mi lóhùn. Ẹ wo nǹkan tí mò ń bò mọ́ra nìyẹn o. Ó dẹ̀ ti sún mi.
Ẹ má bínú. Àdúrà náà ló máa ṣe, kí la fẹ́ ṣe? Tó bá ríṣẹ́ ìmí ìsìn, tó bẹ̀rẹ̀ sí í ṣe padà, wọ́n máa boom up, so owó náà máa tún padà sọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ṣe manage wa báyìí, ẹ má bínú.
Ẹ wo, ẹ sábà mi bá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ibo lẹ ti ń rìnrìn bọ̀? Ibo lẹ ti ń bọ̀?
Mi àtẹ̀gbọ́n kọ̀ jọ jáde ni.
Ẹ jọ jáde, kí ló wá ṣẹlẹ̀?
Kò sí tó ṣe wọn, kọ̀ take díẹ̀ náà ni.
Wọ́n take díẹ̀. Bọ̀dá mi.
Mukaila.
Madam, ó dàrọ̀.
Madam, ó dàárọ̀.
Mukaila.
Ẹ dẹ̀ ń wo lọ ẹ pé Mukaila. Bọ̀dá mi. Bọ̀dá mi. Ah, ẹ ń lọ ni. Oníkan ò ní jó bàjẹ́. Èyí bọ̀. Lórí tẹ ń wà yìí. God.
Ẹgbẹ́ rẹ̀ torí ẹni tó bá ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀gá, òun ló máa ń bẹ̀rù ọ̀gá bọ̀ ọ̀gá bọ̀.
Bẹ́ẹ̀ni, ìṣòrí ibi téèyàn bá dẹ̀ ti ń bẹ̀rù ọ̀gá ń bọ̀ ọ̀gá ń bọ̀ náà ló ti máa ṣe mistake tó ti máa lè kúrò lẹ́nu
Irú ẹ̀ ló ṣe yìí.
Bọ́ kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kí ni yóò funny now? Kò funny now. Ah.
Ó fọ nǹkan. Àtòrí kan ṣe kan lọ́lọ́run náà, kò dédé dá ẹ kó fine. Now ìyá yín tó wà yìí, woman yẹn fẹ́ kẹ́ swap, kò yẹ, you use what you have to get what you want.
Exactly.
Nǹkan tí wọ́n fẹ́ wà lọ́wọ́, nǹkan tó ń fẹ́ wà lọ́wọ́ tiẹ̀, ẹ gbé nǹkan sí nǹkan kẹ́dẹ̀ máa bá life lọ. Ó kàn ń gbọ́n ní òun gbọ́n ní wọ́n ṣe nǹkan lọ́wọ́. Ṣé bó ṣe wà lájọ́ òkúlẹ̀ nù tẹ́wọ́ pẹpẹ?
Mi ò understand ẹ rárá. Woman tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó lójú ibi tó lè gbé contract yìí lọ. Ṣó máa dúró àwọn èèyàn tí wọ́n wá contract lọ́dọ̀ woman yìí tí kò gbé fún wọn? Ìtorí tiẹ̀ dẹ̀ ló ṣe gbé wá sí company yìí. Òun ló ti mess up yìí. Company dẹ̀ ti lé ẹ̀kọ́ lẹ́nu iṣẹ́.
Ẹ but nǹkan tí woman yẹn fail láti realize ni pé tí mo bá gba offer ẹ̀, right? Ìgbẹ́ iṣẹ́ tó bá gbé fún wa tí n bá ṣe dáadáa, kò ní lè complain now.
Tí ẹ gbà ná, kọ́kọ́ gbà ná. Ah, ṣé kò ṣiṣẹ́ tí ò darí ni? Ọlọ́run màá ní kọ̀ dára ìmọ̀ ṣe, ṣé nǹkan tí ò darí ni? Ah, kí ló ṣe tó ṣe báyìí bọ̀bọ̀ ìdá? Ó dẹ̀ ní ṣé kò dé tí ẹ ṣé kò tó sọ tó rẹ jọ rè délé náà. Ọmọ tó bá mú dé nìyẹn yìí, ọkọ tó bá mú wálé, òun ìyàwó ẹ̀ fọwọ́ pa lẹ́yìn. Délé náà kò tó mọ̀ bí kíní kan. A ní kó gbá nǹkan kó toró mọ́ nǹkan kó wà kan. Wọ́n fún gbọ́ tílẹ̀ rọ, wọ́n pe àwọn òré tèwà nílọ.
Okay, ẹ̀yin guys, ẹ jẹ́ kí ni ẹ fi pé mo lè ṣe ń sìn?
Ó wà ń bẹ̀ lọ gbé wá. Ó ń bèrè lọ́wọ́ tàwa pé.
Ọ̀rẹ́ mi, mi ò rò pé àjò méjì báyìí náà lọ́ta jọ ń ṣọ̀rẹ́. A dẹ̀ kí ń hide anything fúnra wa. Tó bá ní anything tó ń go through, jẹ́ kí n mọ̀. Nǹkan tó bá ń dùn mí, ó ń dùn wọ́n náà. Nǹkan tó bá ń dùn wọ́n náà, ó ń dùn èmi náà ni. Tó bá sọ nǹkan tó bá ń ṣe ẹ́, mo lè ní solution fún un. Jẹ́ kí n mọ̀, má hide fún mi.
Lóòótọ́ ni, àjù méjì báyìí lọ. Àmọ́ ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ṣé wàá fẹ́ gbọ́? Kò ṣe pé bóyá mò ń fi kọ̀kọ̀ pamọ́ fún yín. Àmọ́ èmi ò kàn tó like máa fi tèmi nìyàn lára ni. Èmi sì believe pé all is well náà ṣì ni. Gbogbo nǹkan ti tán. Mi ì tún mọ bí tá à ń gbé kà mọ́. Ó ti sú mi pátápátá. Èyí iṣẹ́ kò sí lọ́wọ́ ọkọ mọ́. Èyí business tèmi, gbogbo ẹ̀ láti gbà tá ti fi jẹun tán. Àwọn tó tún rajà lọ́wọ́ mi tó yẹ kẹ́lòmíì sanwó, wọ́n gbowó mi lọ. Ìwọ̀nba owó tó wà ní bank, òun la bẹ̀ sí nígbà tá à ń ná díẹ̀díẹ̀ nílé yìí. Ọ̀pọ̀ ló ní tá bá débi rúkà fo. Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Ó ti sú mi, mi mọ̀ pé báyìí ló ṣe máa rí láyé mi. Ọ̀rẹ́ mi ò yé mi mọ́.
Sórí, tí bá ní nǹkan tó ń sọ kò yé mi, irọ́ ni mò ń pa o. Ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi. Ibi tó ti ń bọ̀, ó yé mi. Ibi tó dẹ̀ ń lọ gan, ó yé mi. Àmọ́ ṣé bàbá yìí wọn ò bọ́ síta kó wá ṣẹ́ ni?
A ló sún mi sẹ́. Ó ń bọ̀ tà. Àmọ́ gẹ́gẹ́ bí mo sọ fún ẹ, ọ̀pọ̀ ló ní tá bá débi òrùka fò. Oríta kò yé mi mọ́ ni mo wà yìí. Kọ́lọ́run ṣàṣàánú mi.
Àmín.
Kọ́lọ́run kò yanjú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Má jẹ́ kí ìyẹn bọ̀dẹ̀.
Kí lè má tún lọ mọ́ wa.
Láìgbára Ọlọ́run kò ní lọ.
Kó má tún gbalé lọ́wọ́ wa.
Ọ̀rẹ́ mi, ò ní fọlá pìtàn o, ò dẹ̀ ní padà sẹ́yìn lágbára Ọlọ́run. Ọwọ́ tó ti mú lọ sẹ́nu kò ní di pé wọ́n máa tọrọ jẹ lágbára Ọlọ́run. Because ìgbà tí gbogbo ẹni dún èmi náà jẹ́ ń bẹ̀ tí bá wá ń bíbà mo bí mo ṣe máa ń lọ lé fàlàfòlò. So ó ti wá rí báyìí nìyẹn. Àdúrà ló máa tẹpá mọ́. Òun ni ọ̀pá Kristi o, ó máa tẹpá mọ́ àdúrà gidi gan-an ni. Torí kò sí nǹkan tádúrà ṣe tì. Wàá fi àdúrà jagun.
Ọ̀rẹ́ mi, mo kúkú ń gbàdúrà. Mo ń gbàdúrà àfi k'Ọlọ́run tètè gbọ́ àdúrà wa. K'Ọlọ́run tètè gbàdúrà wa nílé yìí ni o. Torí mo lè bẹ́ tiẹ̀ jẹ́ o.
O ní láti ṣara Ẹ́ ṣáàjọ márùn kankan nígbà tí wọ́n bá ń ṣe báyìí, báwo ló ṣe fẹ́ káwọn ṣe?
Fún mi o.
Ẹ́ ó mọ̀ kóbìnrin ló nílé, obìnrin ló máa ń dilé mú. Ẹ́ o ní láti ṣara gírí, ṣó ti gbọ́, márùn kankan.
Olú ẹ̀ kàn jáláwọ̀ kò mọ̀ṣẹ́ ni. Iṣẹ́ ń bá mi jàjà rí ọ̀rẹ́ mi.
Hey baby. Mo wà okay. Ìwọ ńkọ́? Babe, ṣọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yẹn náà ló ṣe wà ní? No now, kò make sense. Yeah, báwo ló ṣe mọ wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tèmi náà máa wà níbi tí mo wà? Ó yẹ ká jọ wà together ni. No, no. No, babe. Má bọ̀ lọ́dọ̀ mi. Má bọ̀ lọ́dọ̀ mi. Let's be together. We need to be together. We can't be staying separately, please. Ṣó ti gbọ́? Mm-hmm. You know I love you.
Love you too there. Bye.
Okay, bye.
Hey guys.
Hey guys, ṣé kí n má parọ́ fún yín? Girl yìí ti fall in love gan. I swear to God, every 5 5 minutes ló ń pè mí. Kò yé mi mọ́ o.
Lover boy.
Ìlú náà dẹ̀ ti ń like ẹ.
Sọ̀fà lọ́jọ́ sí ń bọ́ rí. Ṣé tó wá rí kó ń dùn báyìí? Ẹni pé tí ń pa aláàjò tí ń lọ.
Bí nǹkan tí mo sọ fún ẹ, nǹkan tí mo sọ fún ẹ ló délé. Mo sọ fún ẹ pé kò mix, kò já, sórí pé nígbà tó já, inú ẹ̀ gan dùn.
Dùn tó
Sórí pé òun yìí yàtọ̀ sáwọn ọmọ òṣì yẹn, àwọn ọmọ mẹ́ta ₦10,000. Ọmọ gidi lélẹ́yìí náà.
Ẹ wo, ẹ tẹ mọ̀ nǹkan tó wà gbẹ proposal kan wà wájú mi tó jù sí mi. You know, I'm confused. Òun fẹ́ kí n máa bọ̀ wá bá òun l'Amẹ́ríkà o.
Dọ̀nà, ṣebí passport ẹ wà up to date?
Pálí mi wà alright.
Ẹ wọ́n ló máa lọ náà.
Kò lè lọ.
Kí ló dé?
Kò lè lọ.
Oh, sorry, babe, mo rò bọ́n ti máa rìn ní.
Go inside. Go inside. O ti need rest. Pẹ̀lẹ́.
Oṣọlá fọ̀rẹ́
Pẹ̀lẹ́ jẹ́. Go inside, lọ́ máa rest. Pẹ̀lẹ́. O lè ṣáwà kalẹ̀ o.
Pẹ̀lẹ́. Kí ló ń ṣe jáwé jura pé kí ló ń dá sọ̀rọ̀ sí i?
Also,
Hey, are you sure you trust this your guy?
He hasn't given me any reason not to.
But tèmi wò yìí, I'm not sure it's real.
Why would you say that? Mo trust ẹ. Ó dẹ̀ real.
Never mind. I'll do my research. So I'll let you know if he's a real guy or a gigolo guy.
Gigolo?
Yes, no.
No, stop it. My guy is not a gigolo. He is in love with me, and I am in love with him too. Yep.
I can see you're in love.
I am in love.
Yes, I can see that. But trust me to do a good job. I'll find out.
Don't worry, lọ ṣe findings ẹ. Mo sure pé tó bá máa padà wá, you come back with a positive result.
It's very obvious that you are in love.
Of course I am.
Very, very.
Ẹ wo fẹ́ fòun lẹ̀ fòun lẹ̀, but ó ní point o. Ó wà lára nǹkan tèmi náà ń ro. I'm a married man.
Torí ẹ̀ mo ṣe ló lè lọ. Tó bá lọ sìn wàá fẹ́ balance ìyàwó tí bí àtitọ́. Má lè fẹ́
Kí ló dé tí ò ṣe lè lọ? Ó ní bó ṣe ń balance.
Ó ṣe wọ́n ìfẹ́ balance ẹ̀. Gbogbo ẹ̀ la máa ń kà lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá dọ̀hún yẹn, obìnrin máa jọba lé ẹ lórí ni. Ó máa bẹ̀rẹ̀ sí ní fọṣọ, máa fọ pátá, máa fọ kíní kiri lé ni.
Irọ́ ni ó bíbá ikú ń ṣe gbogbo story tẹ máa ń gbọ́ l'abroad lórí lò. Àwọn ọkùnrin make, àwọn ọkùnrin tó ń control ìyàwó wọn pọ̀ ń bẹ̀ o.
70% ló ṣàgbákò ẹ̀.
You guys, ẹ ń confuse me now. Ìwọ ní kí n lọ, ìwọ ní kí n má lọ, ẹ̀yin tẹ̀lé má advice mi. Ẹ sọ yìí tí máa ṣe, ẹ sọ yọ.
Má lọ ni.
Ìwọ máa lọ.
Sọ fún òun kó wá. Ṣe bọ́mọ ẹ ti níwèé?
Ó lè wọ́n ló lè jáde.
Yes now.
Jẹ́ kó wá. Nǹkan tó bá fẹ́ yí wọ́n bí kò ṣojú wa, àmọ́ wọ́n máa package tá máa block ìyàwó lé. Tó bá wà lọ́wọ́ yẹn, ìyàwó á fẹ́ pè, wá fẹ́ gba kọ́, wá fẹ́ lọ.
Ẹ ló ní sùúrù. Ṣòro ẹni tó mi wò yìí, ó lucky. Tó bá débẹ̀, ó máa ṣoríire straight.
Ìjọ máa ṣorí ibú ń bí ni. Ó máa ṣe bọ̀bọ̀ yẹn pa.
Kí ló tí máa ti pa?
Wọ́n mẹ́sàn-án máa ti pa. Oh, make sense. Jẹ́ kó wà bí, kọ́mọ yẹn wá bá bí, a máa rí ibi tó máa dé.
Àwọn tó máa rí tó ń lọ sọ́hùn, ṣé kò ní báyẹn ṣe ni?
Guys, hey, hey, take it easy now.
Tó bá kú wọ nìkan, tí ó rà rẹ̀ pa, gbọ́rùn tí mo sọ fún yẹn, wàá fẹ́ gba kọ́ náà, wàá fẹ́ pélé, wàá fẹ́ skip gbogbo kinní yẹn papọ̀.
Ó ní bọ́ ṣe ń ṣe gbogbo orú nǹkan báyẹn bọ̀bọ̀ yìí.
Ó ti ń pè mí padà, I told you guys.
Ṣètò ìròdẹ̀ ni kó má lọ.
Hi, baby.
Hey, bye bye to jagbajagba, bye bye to rédèrèdè, bye bye to jagbajagba, oh, bye bye to rédèrèdè. Ah, in the name of Jesus, bye bye to rédèrèdè. Eh, in the name of Jesus, bye bye to rada. Yeah, ìjọ tí lọ, kí ni nǹkan tó kù tí mo need náà?
Ṣé ìgbàgbé nǹkan? Nǹkan tẹ́ bá gbàgbé, ẹ tètè rò dáadáa o. Tó yẹn lọ sọ pé gbogbo nǹkan tẹ́ nílò wà lọ, at least most things tẹ́lẹ̀. Tí tẹ́ bá ti gbàgbé nǹkan lẹ́bẹ̀ẹ́, tètè jẹ́ ká bá yín rò.
Ìwọ náà bá mi rò ó náà, kí ni nǹkan tó tù mo gbàgbé? O sure?
Ìyàwó, ẹ bọ́kọ yín rò ó náà. Ẹ̀yin náà lè mọ̀ nǹkan tó lè gbàgbé.
Mo mọ̀ pé ó fẹ́ travel. But mi ò rò pé bó ṣe máa yá lẹ́nu. Mi ò mọ̀ pé mi lónìí.
Ah, ah, Títí ṣó wà ọ̀rajà. Mo rò pé orí ń ta ẹ́. Kí ni ìtumọ̀ yẹn? Ah, jọ, ṣé mo ní kó bá mi sọ fún anybody pé mo ń travel? Ah! Títí, o fẹ́ kó pa mí. O fẹ́ ká ṣi èrè kan kó torí tèmi lọ sílé pásítọ̀ kan pé kó sà sí mi. I mean, you don't get. O fẹ́ kí asínwín kan kó lọ sílé babaláwo pé kó bẹ̀rẹ̀ sí ní sà sí mi kí lè kú. Dáhùn náà. Ah, o ṣó fẹ́ tí ó ti yí lórí kan ẹ̀ tí ó tó wà insane kan ṣáá kó wá pásítọ̀ lọ kó sà sí mi. Ìyà jẹ yín, ìyà jẹ yín. Protect my life for your own safety. Ah ah. Jọ̀ọ́ o, jọ̀ọ́ o. Wo, ṣó máa sinmi dé airport àbó sinmi? Mo lọ o. Ọ̀tá mi, mo lọ o. Let's go. Huh. Mo lọ o. Ọ̀tá mi, mo lọ o.
Mo bá dúró, ẹ dúró. Gbọ́ tèmi. Gbọ́ tèmi, kò bá.
Pẹ̀lú pé ṣé wọn kún sọ fún mi pé ìkà ni bọ̀bọ́ yẹn? Bàbá ńlá jìgólò ni bọ̀bọ́ yẹn. After all my findings, ṣó lè believe pé bọ̀bọ́ yẹn níyàwó sílé? Ó máa treat ìyàwó ẹ̀, ó máa ń nà burúkú burúkú ni. Ó fẹ́ sá kúrò lọ́dọ̀ ìyàwó ẹ̀ kó wá bá ẹ ni.
Really?
Yes, I told you.
Ìkà máa lọkùnrin yẹn.
Ìkà lọkùnrin. When I was telling you, you're just like, "I'm in love, I'm in love. The guy is real." Didn't I tell you? He's not real. Ṣorí ń sìn.
Babe.
Yeah?
Kí wàá ló rò pé mo lè ṣe ń sìn?
There's nothing you're going to do. Tó bá ti ń bọ̀ báyìí, immediately tó bá ti land, tó ti débi, send him back. Ó padà síbi tó ti ń bọ̀.
Mo dẹ̀ rò pé yẹn máa work.
That's going to work. Ṣó fẹ́ kó a máa nà ẹ́ bó ṣe ń nà ìyàwó ẹ̀ ni?
No.
Ah ah.
No, lára ya o.
Yes, now, you're asking if he's going to work, obviously. Except tó bá yẹ pé, okay, you're in love.
Ìyàwó, kí ló dé?
Ẹ tún rò nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀?
Àǹtí Títí, ṣé kò tó rò fún mi ni? Àǹtí Títí, ó tó rò ó. Ẹ kàn máa sọ pé kí n má ronú mọ́, kí n má ronú mọ́. Ẹ wà tìgbà tí Gbọ́tèmi ti fi mí lẹ̀ sínú ilé yìí, tó ti lọ sílùú òyìnbó. Ọkọ mi ò fi ìṣẹ́jú kan báyìí pè mí. Ó dẹ̀ rí ẹ̀ kémi àtọkọ mi gan máa jà gan. Nígbà tá a ṣe jọ wà ń bí, kò sí kó má gbóhùn mi lójúmọ́. Ó wá di pé àtijọ́ tó ti lọ, Bọ́tèmi ò mú fóònù kan báyìí rí pé kó pè mí pé ṣàlàáfíà ni mo wà. Àǹtí Títí, ó ti sún mi. Káwá tiẹ̀ wá sọ wípé bóyá kò tí ì ríṣẹ́ nílùú òyìnbó tó wà, àbí gbogbo nǹkan ṣáà tí ìdánmọ́ràn fún un. Ṣe bọ́dọ̀ èèyàn ló máa wà? Ilé èèyàn kan ló máa dé sí. Ṣé kò lè gba fóònù wọn wípé òun fẹ́ fi pèèyàn? Wọ́n máa fún un. Máa dẹ̀ gbóhùn ọkọ mi. Bọ́tèmi lọ, kò tiẹ̀ wẹ ẹ̀yìn wò.
Ẹ wò, ẹ máa ṣe sùúrù gidi gan ni o. Ẹ máa ṣe sùúrù o. Wọ́n ní èèyàn téèyàn ò bá rí, èèyàn ò kí ń, bóyá èèyàn ò kí ń blame àbí nǹkan. Ẹ jẹ́ ká tiẹ̀ rí wọn náà, ká tiẹ̀ gbọ́ tẹnu wọn pé kì í nǹkan báyìí ló ṣẹlẹ̀ tí mi ò fi pé o. Ẹ̀yin náà, ibi táwọn náà wà, àmọ́ nǹkan tó ń go through, wọn ò pé èmi gan. Wọn ò bá mi sọ̀rọ̀, mo pè wọ́n kò lọ, as in ṣé gate nọ́mbà tó drop ò lọ. So ẹ jẹ́ kàn tiẹ̀ ṣì pè wá náà. Mo ṣàmọ̀ pé ah, báwo ni wọ́n ṣe máa fódìdí èèyàn lẹ̀, ó fi family, ó fi ìyàwó lẹ̀, kò wá ní rántí pé òun léèyàn lé. Wọ́n máa rántí.
Àǹtí Títí, kò easy fún mi. Kò easy fún mi. Ní kò rí kó sùn mi. Ọkọ mi. Kókó wà wà níbí kan kó tiẹ̀ máa ń ro tí òun tiẹ̀ fìyàn kan lẹ́lẹ́. Ẹ wá ní kí n má ronú, owó ti sú mi.
Tẹ bá rò pé bí nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn, ẹ̀ ń jà bí nǹkan kan yẹn, òun ló fà á. Bọ́n ṣe pè yín, wọ́n pè èmi náà. Wọ́n pè èmi náà. Ẹ calm down, mi ò láì bẹ́ ṣe ń ronú yìí o. Wọn ò ṣáà lè máa bá yín jà kan tó máa bá wa jà. Àwọn náà mọ̀ pé àwọn fìyàn sílẹ̀ ilé náà. Lọ́dún family tán fílẹ̀ ilé, wọ́n fi ìyàwó sílẹ̀, wọ́n fa àbúrò sílẹ̀, wọ́n fa àwọn èèyàn sílẹ̀. Wọn ò wá ní pè. Tóun fi lè pè yín, tóun pè mí yẹn, then there must be something. Ṣe gbọ́, ẹ má ronú. Ṣé tún fẹ́ ṣe ráyín lè ṣe? Tẹ́ bá tún wá ronú tó bá padà dé ńkọ́ báyìí. Ẹ́ ẹ má ronú, ṣe gbọ́. Wọ́n máa pè, ẹ má worry.
Ó tèmi.
Yeah. Ẹni afẹ́ máa fẹ́ ní padà. Kẹ́ni agbójú òkúlé máa jẹ́ ní àgbà.
Pàdé mi.
I just got that. I just got that from
Leave that one, jàre. Leave that one. Leave that one. Okay.
BLLB bó ṣe lọ ló ṣe bọ̀, wọ́n deport ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ yẹn? Ah ah. Wọn ò really deport mi, wọ́n lé mi wálé ni now. Ah.
Àjàlá ta nù. Ibi la jókòó sí njọ́ sí tí mo ní kò gbọdọ̀ lọ. Kí ló sọ? 30% tó máa ṣoríire, 70%. I was saying it here. Mo ní kó lọ. Ó wá dé tọ́sán wá sọ̀sọ̀ kú sọ. Orí ẹ̀ kọ́kọ́ lọ títì.
Jọ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀, ṣé nǹkan tèmi sọ pé kó lọ ṣe lọ́hùn ló ṣe ni?
Kí ló bá ní
Ṣé wo ó yẹ kó béèrè pé kí ló dé tó ṣe deport Mo fẹ́ kó lọ sóríire.
Why tí wọ́n ní kó lọ in the first instance? Oríire wo ṣé kò lè ṣe ń bí ni?
Ó wá nígbà tó ríire òde ẹ̀sìn bíbà tó jẹ́ pé òun ló wà ń kọ́.
Ó ti wá lọ, ó ti dé sójú ẹ̀ ti já.
Jọ́nà jẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀.
Ẹ mú gbọ́ ẹ.
Jọ ṣó mo kọ́ tó ṣe deport ẹ̀?
Kí ló ṣe tán ìgbẹ́?
Ó ṣe ṣìnà ni o.
Kí làwọn ṣe ń bí?
No, èmi ò sọ fún kó lọ ṣe ṣìnà lọ́hùn. Mo ní kó lọ báyàn, kó lọ fẹ́yàn lọ́hùn.
Hey, má sọ bẹ́ẹ̀ náà, iṣẹ́ tẹ kọ́ mi ni mo mọ̀ ọ́ ṣe náà. So what are you guys talking about?
Àwọn èmi ò kọ́ eléyìí o, bóyá òun ló kọ́ ẹ o.
Akọ wa mọ̀ṣẹ́ jù wá lọ. My guy, so bó ṣe ọ̀tẹ̀ tí wá ní àbọ̀ abálọ̀rọ̀ tẹ o, àti ìpàdé o. Kí ló wá fẹ́ fàyè ẹ̀ ṣe báyìí?
Honestly, mi tí mọ̀, mo kàn bẹ̀rẹ̀ sí ní ronú pé ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣá mi mọ̀, but gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ̀yin náà lè máa advice mi, ẹ̀yin lè máa kọ́ mi ní nǹkan tí màá ṣe. Ebi gbọ́dọ̀ pa mí lóye.
Ẹ ṣé òun mi connection kan lọ́wọ́ ni wọ́n náà kọ́ òkò tí ẹ̀ já àsọmọkùnrin rárá ni. Yami.
Hey, baby. What's up, man? Sure, all right.
I'm fine.
Okay. Lọ sínú yàrá yẹn, kò dúró dè mí, okay?
No.
Come on, baby. Hey guys, àwọn méjì ni mo ń expect yẹ. Twosome ni mo fẹ́ ṣe.
Ah! Akóríire ni ọmọ ilé bá gbèsè ẹlẹjọ gba owó dé tó ti yá mílí àtọ́nà tí màá sọ̀rọ̀.
Bí mo ṣe dé náà ni mo láti ronú nǹkan tó máa mú mi adapt mọ́ environment Naija padà.
Ilé adapter.
Yeah.
Má worry, akóríire ni ọmọ òní bá gbèsè yẹn lẹ́pẹ́. Má pẹ́ àyàndá ẹ̀.
Ẹnu mi tí lè lọ, tí kejì bá dé ni máa lọ.
Ṣùgbọ́n nǹkan tó sọ lẹ́ẹ̀kan, ó sọ pé mi ni mo kọ́.
Ẹ babe, chill now, mo ń bọ̀. Ẹ bá mi wá solution.
Ilé ìkan ti mú nǹkan wá o.
Wèrè ni, kò ń lè máa dúró rárá. Bó tí kejì bá ti dé, ẹjọ́ ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn. Babes.
Èmi mo bá yẹ ẹ̀jẹ̀, ṣé mi gan tí mo bá yẹ ẹ̀jẹ̀, ṣé orí mi kì í ṣe irú nǹkan báyìí?
Amẹ́ríkà tó kàn báyìí.
Ọ̀rọ̀ ìfẹ́ òye o, ta ló yẹ kó wá sọ?
Pick your call.
It Ferdinand worth thousands in the bush.
Níbo ń gbọ́ tèmi gbé fún? It's not going. Why?
Ohun tó bá ti bọ́, ó lè má padà rí mọ́.
Hey. Mi ò lọ. Hey. Ah. Gbọ́tẹ́. Gbàgbọ́ tèmi ò lọ. Níbo ni bọ̀bọ́ yìí wà báyìí? Eh? Ṣé mo máa rìnrìn arìnrìn má dàrò ni?
Ó jẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ kí ló fẹ́ kí n sọ náà? Ah, mo ti sọ pé èyí tó jáde lẹ́nu èèyàn kì í sọ̀rọ̀. Ah, ó ṣe máa sọ fún mi pé ó lóyún fún kí ni, fún ta ni?
Mo ṣe máa lóyún báwo? Báwo lè máa sọ pé mo ṣe máa lóyún? Ṣé o ṣe síbẹ̀ ló doyún ni? Mi ò understand. Ìwọ ni mo lóyún fún.
Láyéláyé, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Wá, ó lè lóyún fẹ́mi o. Mi ò fẹ́ oyún rárá, mi ò fẹ́ oyún rárá. Ṣé ọ̀rọ̀ tí jọ́ ẹ̀ mo sọ fún ẹ? Mo ní kó jẹ́ kí n lo fèrè, àbí mi ò sọ fún ẹ ni?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tó fún sínú kàkà kí ẹ̀ tó fún jáde yẹn, ṣé mo ọ̀dà ẹ̀ ni? Dá mi lóhùn, ṣé mo ọ̀dà ẹ̀ ni? Ìgbà tí mo ní kó lo nǹkan tó lóò rẹ̀ tó ló fẹ́ lo nǹkan tí mo ní kó má lo nǹkan ẹ̀, àtikítú ni, àtikítú ni, because me understand. Ṣe bá àgbàlagbà ló pera ẹ̀? Ah, tèmi bá sọ̀rọ̀ bí ọmọdé, ṣé kò yẹ kí wọ́n hùwà bí àgbàlagbà ni?
Ẹ̀ẹ́, ṣé wo náà wá jí ọmọdé? Ṣé for the first time tó máa lóyún ẹ, o mọ bóyá ń ṣe dànù ni, o mọ bóyá ń yọ dànù àbí?
Àlàyé kò ń dé bá ní káyẹ̀rí o, kò sí nǹkan tó máa ṣe sí i because èmi ò lè ṣẹ́yún.
Ẹ ṣo fẹ́ gbọ́? Èmi ò gba oyún o, mi ò gba oyún.
Bóyá kó lọ sùn kó rò dáadáa, ọmọ ẹ ti lé kan, bó bá fẹ́ oyún wàá gbọmọ.
Ṣùwà ọ̀rọ̀ àìsà, mo ní mi ò foyún, oní kí n gbọmọ. Kí ló ń dọmọ?
Èyí tó ṣe síbẹ̀ ló ń dàn mí, mi ò mọ̀. Wọ́n má lọ mí fún o, má lọ mí fún rárá, mo stress ẹ̀. Ṣé mo ní mo fẹ́ fẹ́ ẹ ni? Jọ, ṣé mo ní mo fẹ́ fẹ́ ẹ? Ṣé mo ní mo fẹ́ fẹ́ ẹ? Mo sọ fẹ́ pé mo fẹ́ dìyàwó. Mi ò dìyàwó, bọ́ ọmọ ẹ ti wà lọ́wọ́ mi, ó jẹ́ má ṣẹ̀tọ́.
Wo, jẹ́ kí n sọ fún nǹkan fún ẹ, mi ò ní gbà o. Bó ṣe wà, èmi ò ní gbà, kò dẹ̀ sí, kò sí nǹkan tí yàrá ìyá ẹ fẹ́ ṣe sí. Má wà mí mọ́, má yẹ kémi àti ẹ pàdé mọ́. Period.
Ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ó ti fẹ́ máa múnú bí mi?
Ọmọ gbàgbé ìjẹ̀jà, mi ò fẹ́ ní tuntun máa fún mi jáde.
Ó mọ̀ pé ó ti fẹ́ máa múnú bí mi. Mi ò kì í ṣe ọmọ ọ̀tá o, jẹgbówó dàgbà ni, mi ò mọ̀ o.
Ipa ti pin. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe mọ́ láyé mi. Ibì kan ṣoṣo tí mo tún gbọ́kànlé lélẹ́yìí, òun ló ti ń lọ yìí. It's gone. Ẹ wò ó.
Ọ̀rẹ́ mi, bá fèrè ṣe rẹ lóṣù o, tó bá ní kó máa rò tèmi, o ò ní rò tán o. Mo dẹ̀ understand, pain rẹ̀ ó yé mi dáadáa. Ṣùgbọ́n ó máa gbà fọ́lọ́run ní Ọlọ́run tó ṣe lè fún ẹ. Á ṣe ìtọ́jú eléyìí lọ.
Nígbà wo?
Ṣe.
Nígbà wo?
Èèyàn tó nígbàgbọ́ ni Ọlọ́run á ṣe. Ṣé mo wá fìrònú máa fi dá nǹkan mi ságọ́ ara ẹ̀ ni?
Ṣó ti gbàgbé pé nǹkan kan ẹyọ kan tó kù mí kú lélẹ́yìí? Ọkọ mi dẹ̀ wá níbi tó wà yẹn, ó ń gbádùn. Àwọn báǹkì ò ní pẹ́ dé ń sìn láti wá gba ilé yìí. Kí ló tún kù? Kí ni nǹkan tó tún kù?
Ó ga o. Èmi ó ní TikTok nínú ilé wa tó fine báyìí. Táwọn ọ̀rẹ́ mi máa tún envy mi pé bí mo ti ń ṣe snap. Mi ò ní rí TikTok ṣe mọ́ ilé wa tó dá báyìí, bó wá fẹ́ lọ báyìí torí Ọlọ́run. Báwo la ṣe máa fi gbogbo ilé yìí lẹ̀?
Wọ́n ń wíru, ẹ tún ń wíru. Ṣé TikTok là ń sọ ní nǹkan tó wà nílẹ̀ yìí? Wo ọ̀rẹ́ mi, kò sákòókò o, àti èyí tó kéré àti èyí tó wúwo nínú ẹ̀rọ, ẹ jẹ́ kí n tètè mọ̀ kí n help kí n bẹ́ẹ̀ kó. Táwọn báǹkì bá dé bí wọn ò ní gbà wá láyè mọ́ o.
Kí ni nǹkan tí mo fẹ́ kú? Ó dàbí ẹni pé mò ń lálàá. Ṣé o gé tí nǹkan tí mo ń sọ ni? Ẹni tó ti donílé lórí. Kó wá di pé kò ní mọ́. Ọkọ mi lè wà bí tó wà yẹn. Mi ń jìyà bí. Ọlọ́run má yẹ kí yàn fọlá pè tán. Kí ni mo fẹ́ kó? Ṣé mo ní nǹkan tí mo fẹ́ kó ṣá? Ṣé mo ní nǹkan tí mo fẹ́ kó?
Júmi, ó dẹ̀ máa ń bá Ìbírónkẹ́ sọ̀rọ̀. Látijọ́ yìí tí mo ti ń bá sọ̀rọ̀ tí mò ń bá sọ, ṣe ló kàn ń ṣe bákan bákan sí mi. At least ọ̀rẹ́ ẹ̀ ni wàá lè bá sọ̀rọ̀ náà.
Ẹ wò, Mr. Ṣẹ́gun, mo ti gbọ́ yín. Ìbírónkẹ́, ìwọ náà gbogbo nǹkan tó sọ, ibi tó ti ń bọ̀, ibi tó ń lọ, gbogbo ẹ̀ ló yé ẹ. Ẹ́.
Tí a bá ju àbẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ yẹn náà ló máa fi lélẹ̀. Ó ṣe rán ẹ sí mi, lèmi náà ṣe wá rán ẹ sí wọn. Wípé o, èmi ò lè ṣe. Kó má dàbí torí help tí mo bá dọ́dọ̀ wọn, torí nǹkan tí mo wá béèrè lọ́dọ̀ wọn, ló fi sọ pé àwọn fẹ́ fẹ́ mi. Mo ní kàn fi nǹkan tó fẹ́ fún mi sílẹ̀.
No, Ìbírónkẹ́, Ìbírónkẹ́.
Mi ò fẹ́ mọ́.
Èmi tí mo wà nígbà ló tún rán tó wà lẹ́gbẹ̀ẹ́ sí mi. Sórí jẹ́ n sọ̀rọ̀ kan fún ẹ. Kò ṣe pé torí pé o ní nǹkan lọ́dọ̀ mi, èmi náà ṣe ń béèrè nǹkan mi lọ́wọ́ ẹ. Ilé ayé yìí, ibì kan lèèyàn méjì máa ti pàdé. Ibi tọ́lọ́run kádàrá pa àti máa pàdé nìyẹn. But tó bá ń rò pé bí a torí pé o fẹ́ nǹkan lọ́wọ́ mi mo ṣe ń tọrọ nǹkan lọ́wọ́ ẹ, jẹ́ ká gbàgbé ẹ. Jẹ́ ká fọ̀rọ̀ fífẹ́ yẹn lẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ lọ́wọ́ mi yẹn, màá dẹ̀ ṣe fún ẹ. O get?
Mr. Ṣẹ́gun, ṣe o, bó ṣe kò ṣe pé ń bínú ṣá.
Bínú kẹ̀.
Ẹ fẹ́ gbọ́, nǹkan tí mo need lọ́wọ́ wọn yẹn, èmi gan ò wá fẹ́ mọ́. Ó ti yọ lẹ́nu mi, ṣé ó ti má jà mí ní nǹkan mi láì.
Ìbírónkẹ́, má jẹ́ kó yọ lẹ́mìí ẹ. Ṣé bí èmi ni mo ní mo fẹ́ nǹkan, èmi dẹ̀ ni mo ní mi ì fẹ́ mọ́. So má worry, gbogbo nǹkan tó fẹ́, nǹkan tó kù gan tó tún rántí béèrè, o lè béèrè, má ṣe fún ẹ.
Kí ló ṣẹlẹ̀ lákè?
Àṣàbí múṣẹ́ kan wá.
Ẹ gbé mi débẹ̀, kí ló wá kù?
Ló ti parí iṣẹ́ yẹn o, ó ti nà débi tó máa nà dé. Bọ̀ èmi kankan fẹ́ ṣáìsì àlàyé yẹn wò, mo fẹ́ wọnú ẹ̀ jáde fún ara mi. Torí nínú nǹkan tí mo gbọ́, wọ́n ló ṣẹ̀ dé ni.
Irọ́ ni o, ó ṣẹ̀ṣẹ̀ wọ̀lúdé ni. So fẹ́ mọ̀ bóyá ó sì tutù. Ọyẹ́ sì máa wà láyé, yìnyín sì máa jábọ́ lára ẹ̀, ó sì máa tutù.
Bọ̀ mo fẹ́ fún ara mi, mo fẹ́ súnmọ́. Mo kọ́kọ́ rí wèrè mi náà. Ó ti yẹ, Àṣàbí ti parí iṣẹ́ o. Bọ̀ kókò lọ rí wèrè mi lásán. Tó bá ti rí wèrè mi yẹn, ẹ̀hẹ́n.
Àlọ́ bóyá ó kún dáadáa.
Máa lọ kà mọ́, máa kọ́kọ́ lọ wọnú ẹ̀ jáde náà, máa kọ́kọ́ lo wèrè mi yẹn fún náà. Meanwhile, àti need àwọn ladies mi. Kò yé yín, mo fẹ́ kẹ́ jáde síta. Ẹ jẹ́ ká wá àwọn ọmọ yẹn. Ká iṣẹ́ tó fẹ́ ṣe òpó, ẹ jẹ́ nísìnyí, ẹ jẹ́ ká kọ́ máa mọ̀. Iṣẹ́ tẹ máa ṣe rè. Ẹ kàn súnmọ́ àwọn àlàyé yẹn, àwọn tó ti níyàwó lé yẹn, àbẹ́ tó gbé dání dáadáa. Ẹ kàn rò pọ̀ bákan bákan.
Kó fara ro ara, kó dẹ̀ di logic ti wà.
Kò sọ pé o lóyún.
Bàbá dẹ̀ máa nọ́ọ̀sì oyún. Ó ti tán, kò sí wèrè. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé máa wọnú school lọ ni. Máa lọ káwọn ọmọ fi ké ṣọyàn fi ké ṣèdí yẹn ni. Tí máa rí bíi 10, ó ti tó.
Ah, 10 pọ̀. Má jẹ́ kó ju bíi márùn-ún àbí mẹ́fà lọ. Má jẹ́ kókó pọ̀pọ̀ lẹ́gà, ó mọ̀ pé a máa increase ẹ̀ pàṣẹ wọn.
Ẹ síbi 50-50 àná.
Ah, ṣé lórí burúkú ni ẹni? Ṣé ká máa pe dọ́gbadọ́gba ni?
40 náà pọ̀.
Tọ́ba dẹ̀ ti wá wọ́ wa lára tó àtúnjà sílẹ̀.
Àwa ní sókè dílẹ̀.
Ó ti lọ bẹ́ẹ̀ àbí?
Ẹ ó ti lọ, ìyẹn ti lọ. Jẹ́ kó fún wa ní nǹkan tí fẹ́ máa lọ ni.
Mo náà fẹ́ pàṣàbí ni.
Ẹ fún wa ní nǹkan tá a máa mú, ìyẹn náà wà.
Ǹjẹ́ pàṣàbí?
Step down. Sí wèrè. Yeah.
Àṣàbí, how far?
Yeah, kí ló
Dey cool now, dey cool now. Ah,
kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? What happened?
Kò ń ṣòun náà. Ọ̀rẹ́ ẹ̀ ni àwọn náà.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ jáwọ́ nílé mi náà? Ẹ fẹ́ ṣe mi yẹ yẹ.
Bro, dey cool now, dey cool, no be him. Ah.
Okay, no be him.
Eh, gbọ́ tèmi kọ́. Ah.
Ẹ jọ̀ọ́, gbọ́ tèmi lẹ wá wá síbí báyìí. Lẹ́fi fún ọkọ̀ mọ́ mi lórí.
Let me see the do
Máa ṣe máa ní sùúrù ẹ.
No be so we go settle matter now.
Ah, ṣe ẹ ní sùúrù, ṣé mo pé mo lè pọlọ́pàá fún yín? Ṣé jáwèrè ni? Ẹ wá sínú ilé mi, wá là ọkọ̀ mọ́ mi lórí, are you mad?
Wetin dey do you wey you dey run your mouth? Ah, abeg.
Kí máa farabalẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Jẹ́ ṣàlàyé fún un. O máa gbọ́ tèmi àbí?
Mi ì mọ gbọ́ tèmi.
Ọ̀rẹ́ mi àbí?
Mi ì mọ.
You no fit talk ni?
You dey mad? No, bro, ah, wait.
Oh, you wan fight me, abi?
Me, I no fight bro. Ah, no come o. Ah.
Okay. Okay.
Where is my phone? I need to call the Eh?
Gbọ́ tèmi. Ó fún àbúrò mi lóyún. Ó wá lóun ò ní gbóyún. Mo wá wá síbí ń sìn láti jẹ́ kẹ́ mọ̀ pé ẹ ti marry o. Introduction ló kù.
Oh, okay, ó ti yé mi sìn. Gbọ́ tèmi fún ẹ lóyún. Torí ẹ ló ṣe mú táùtì wá tó wá là nǹkan mọ́ mi lórí.
You dey mad, abi you dey craze? You dey craze? Okay.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Gbọ́ tèmi ò sí bí báyìí. Kò sí bí báyìí. Ẹ gbọ́ tèmi tó bá ti dé bí báyìí, màá render information yẹn.
Mo rò kọ̀kọ̀, mo wò pé bóyá kí n fọ́ ojú ẹ̀ kan kí n fi pàrókò lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ wo, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀. Tí gbọ́ tèmi bá ti dé, màá jíṣẹ́ yín fún gbọ́ tèmi. Ẹ má buy anything tí ó wà expensive, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ ṣòlè náà, ẹ ti ṣe mí léṣe lọ́wọ́. Ìmọ̀ kan ṣe kò sí gbọ́ tèmi bí báyìí, kò sí gbọ́ tèmi. Tó bá jẹ́ pé gbọ́ tèmi fún ẹ lóyún náà, àmọ́ mo bá yẹ máa ṣètò tó máa gbóyún lọ́wọ́ yẹn náà ni.
Ọlọ́wọ́ gbóyún,
ó máa gbà, ó máa jẹ́ bó lẹ ti ṣe mí léṣe lọ́wọ́, ó máa gbóyún náà.
Mi padà padà bá padà wá bá ṣe introduction ni o. Padà bá ṣe introduction ni. Mi ò lè go. You do make I spoil this place.
Ẹ má sọ, ẹ má bà kankan jẹ́ bíbá, ẹ jọ̀ọ́, ẹ má worry, they are expensive, ẹ jọ̀ọ́, àwọn settle ẹ ni.
Bye bye. You dey craze?
Bro, dey, ah, bro, ah, no Bro, no come.
Oh, okay, okay. You wan fight me, Okay, oh, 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 eh.
I no fit fight you. No come o, no come o, bro. If you, ah, no come o. Ah.
No dey go, dey go.
Dey go now. Ah, this place no be say I just wan come.
You dey mad? You dey craze?
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà, inú lẹ́yìn ọlẹ́kọ̀ọ́ náà, ẹ ní sùúrù náà.
Shey you sef you no fit fight guy, you dey do as if, ah, wetin dey do you sef?
Kò ní da fún yín, ẹ ní dé, ẹ ní délé yín láyọ̀ àtàlàfíà, olóyè burúkú.
Hello there. Ṣé wàá pa? Yeah, I'm okay. Sórí owó tí mo send sí ẹ̀ ń sìn? Okay. Yeah, torí bí ṣe ṣó kàn sọ transaction in progress ni mo ṣe wá ní kí n bèrè bí ó ti rí. Alright there, kò tọ́pẹ́. Alright there. Èmi náà ṣe ń délé ńsìn ni mo kàn fẹ́ ṣe nǹkan nílé, máa padà jáde ńsìn. Yeah, there, mo kàn ní kí n bèrè lọ́wọ́ bí ó ti rí òyìn náà ni, no problem. Yes, there, má bẹ́ẹ̀ sọ̀rọ̀. Go take care.
Kí ló ṣẹlẹ̀?
Àlàyé tí Àṣàbí mú ṣẹ́ wa ẹ̀.
Arókè òkun.
Olórí burúkú bàbá ẹ̀ o. Àṣé pé nǹkan ṣe wèrè. Ìyàwó wèrè ti ṣí wèrè lẹ̀, ìyàwó ẹ̀ ti bá tiẹ̀ lọ.
Ìyàwó ẹ̀ ti kọ.
Ó wá lọ sílùú òyìnbó tó lọ yẹn, àṣé ó lọ ganu síbẹ̀ ni kò bá kankan dé. Ìgbà tó bá fi dé yẹn, ẹnu dúdú ló fi mú Àṣàbí tèmi mọ́lẹ̀. So wá gbomi lára Àṣàbí, Àṣàbí ò rò ó mú wálé fáwà.
Ìyẹn Àṣàbí gan.
Kí làwọn sọ pé ó ṣe lákẹ́ ṣé àtijọ́ àti mú náà ni?
Wàhálà àtijọ́ àti mu ni. Ṣé máa parọ́ fún ẹni? Ó ń wá ibi tó náà fẹ́ gbẹnu síndì. Nǹkan ti gbẹ lára ẹ̀ láti ibi tó ti ń bọ̀, àwa la fura.
Ti ya wèrè gan nìyẹn o. Ok, ilé ìyàwó ẹ̀ wà mẹ́.
Kò ganu síbẹ̀.
Ibi tó ti ń bọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ kò ganu.
Kò ganu síbẹ̀.
Ọ̀dọ̀ tí wọ́n lọ́
àgbà ganu sí.
Ẹ àwa lè máa da tiẹ̀ látara Àṣàbí, a máa wọ ẹnu ẹ̀. Òun náà máa ganu sọ́dọ̀ wa ni. Kò dẹ̀ mọ̀ pé àwa náà ganu síbì kan ni.
Mi ò ọkọ mi ò.
Ẹ àganu náà ni.
Ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, bó ṣe wà yẹn ṣá, bó ṣe wà yẹn ṣá, púpọ̀ ganu sọ́dọ̀ wa yẹn, àwa rówó gbà lọ́wọ́ ẹ̀, àwa náà gbọ́dọ̀ kọ́ lọ́gbọ́n.
Ẹ ó gbọ́dọ̀ mọ̀.
Ẹ jẹ́ ká sá píjù ẹ̀ síta, ibi tó bá ti mú kọ́ ṣe kìíní.
Kọ́ ṣe kíní ẹ̀ fún ẹ, ẹ já declare wanted. Ẹ wanted, wanted.
Wo gbọ́ tèmi, níbi tá a bá dé yìí, òun ni last bus stop.
Kó gbogbo ẹ o tẹ̀lẹ́rù nulẹ̀ yìí, kó gbogbo nǹkan tó bá mọ̀ pọ̀ nínú ilé, kó jáde kúrò nulẹ̀ tèmi. Èmi ò fẹ́ mọ́ nulẹ̀ yìí, èmi àti ò lè jọ ṣọ̀rẹ́ mọ́ nulẹ̀ yìí rárá rárá. Nínú rẹ̀ látọ̀ mi ì bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ mọ́.
Kí ni sùúrù náà? Kí ló dé tó ń ṣe báyìí? Ó ti bínú lábíjù náà. Ah, what are friends for? Nígbà tó bá tún lé mi kúrò níbí báyìí, ibo ni mo fẹ́ lọ, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Jọ, èmi ti bínú lábíjù, èmi ti bínú lábíjù. Tó bá jẹ́ kó wà nígbà tí àwọn olórí burúkú àwọn ọmọ ọ̀tá tó fún lóyún tó bá sí ìgbà tó bá là kọ́ mọ́ mi lórí, tó bá jẹ́ pé wọ́n ti pa mí sìn, mo máa sọ ẹ màmá bá náà sọ̀rọ̀ lọ́rùn sí pé ẹ gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nípa kọ́nà dárí jì mí ni. Ṣé wọn tó wá ṣe fún mi bíbá yìí lórí ẹ̀ṣẹ̀ tó jẹ́ pọ̀ ló ṣẹ̀? How many times mo ti sọ fún ẹ pé kó rọ́ọ̀mà ṣe nǹkan tó ń ṣe olófọmọ lóyún wá lè mí bíbá yìí? Jọ, kí mo lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, máa kọ̀ bára mi jọ tó.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Bó ṣe ṣẹlẹ̀ ń jẹta náà nìyẹn tó sọ fún pé kò ní ṣẹlẹ̀ mọ́. Tó wá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ ọ̀tá yìí, sórí nǹkan tí máa sọ fún mi pé kó ẹrù ẹ kó máa lọ.
Má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Bọ̀bọ̀ jáde kó ayé ẹ̀fẹ́ bàjẹ́, máa kókò àti bọ̀bọ̀ jáde kó máa kókò àti bọ̀bọ̀ jáde kó lẹ́jọ́.
Kí ọ̀rẹ́ ni wá.
Ọ̀rẹ́ ta ni mí ìfẹ́ sọ̀rẹ́ jáde àwọn sì kọ́ mi báyìí lọ. Bọ̀bọ̀ yẹn ni wọ́n dàbí kọ́tọ́ mi múná ní orí òpó. Ó sọ fún mi, ó nígbà tó bá parí sí ìbàyìí.
Kò sí wàhálà.
Báwo?
Àǹtí, ẹ rọra mọ̀.
Ṣé wà dáadáa?
Ọjọ́ mẹ́ta.
Ṣé mo bá wọn lé? Má worry, sọ fún pàlejò ń béèrè. O ṣé.
Ṣé ló kọ́lé?
Òun kọ́ ló kàn. Ó rà.
Ó rà, mo gbé.
Mo mú ṣeré ni ó rẹ̀ ń tẹ̀ ni.
Ah, baby mi. Baby.
Títí, kí ló mú ẹ̀gbọ́n ìwà ṣe lè?
Baby, jọ̀ọ́, torí Ọlọ́run, baby, jọ̀ọ́, jọ̀ọ́, mo bẹ̀.
Ṣó gbádùn ṣá?
Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù kí n ṣe, jọ̀ọ́ torí
Gbẹ́nu ẹ̀ sọ́hún jàre. Ìwọ ìka yìí, ó ti ná gbàrà, ó ti ná gbòòrò, wá rí ibi fàtàgbé tòótọ́ sí.
Ìbúrọ́kẹ́.
Ọkọ mi, ṣó ti bí? Kí ló ṣẹlẹ̀? Ẹ nípa àrọ́ tèmi tí mo sọ̀rọ̀ ẹ fẹ́ ilé ìbọn. Jàre, kí ló ṣẹlẹ̀? Ìwọ tó yẹ kájọ pawọ́pọ̀ kájọ lé dànù.
He's a good man. You are a good man. You are a good man. Yes. Oh God.
Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò kàn mí?
Honestly.
Kí wọ́n kàn ti wà òkè fẹ́mi lèmi wà. Forget.
Thank you. Thank you. See, ọkọ ẹ understand you pé èmi ní
Ó fẹ́ dalé mi.
Èmi lọkọ̀ àárọ̀ ẹ, kò sí kò sí má ṣe bẹ́ẹ̀ fún mi wo wà tó ní. Má ṣé mi ló yọ bàtà sí?
Ẹ jẹ́ àlọ́, mo máa fi í sílẹ̀ o, ẹ jẹ́ àlọ́.
Títí, kí ló ń ṣe náà?
Kí ló tó jẹ́ kó wọlé ní first place? So Títí, má pè mí mọ́ nílé ayé ẹ̀. Ó yẹ bó
Má ṣe báyìí náà. Ṣé èmi ló wá èmi ló má ṣe bá.